Lè pa ọmọ ọlọ́mọ kí tí ẹ dẹ̀ wà láyé, kí wọn náà dẹ̀ wà láyé. Wùmí, wọn ò ní ṣe oríire. Gbogbo wọn máa fọwọ́ gbọ́mọ wọn sí lórúkọ Jésù ni. Àyà mà kó ẹ o, àyà mà kó yálà yá ẹ o. Ta ni babaláwo ẹ náà? Ta ló ní ṣègùn ẹ náà? Ta ni pásítọ̀ ẹ náà? Ta ni wòlíì ẹ náà? Mo challenge ẹ, mo challenge ẹ, àti wo àti gbogbo àwọn nǹkan aṣágbára ẹ àtàwọn tó ń sọ fún ẹ pójú òní tiẹ̀, ojú máa ti wá àti wọn ni, àfi tọ́lọ́wọ́ bá sí lókè. Ṣó lórí burúkú ni ẹni wọ́n gbé ọmọ èèyàn fún ẹ lódíndín lódíndín, ló dúró tí ọmọ yìí ló force ẹ kó dú ẹ, kó lóun fẹ́ ọmọ 26 years old tó jẹ́ pé inú rọ̀fọ̀rọ̀fọ̀ ló ti jáde, ọmọ tó wá láti trenches, ọmọ 26 years old, ó wá bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀tàn, ó wá sọ pé ìyàwó ló kọ òun kò. Who does that? Ẹ jẹ́ bá mi dá sí, ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ bá mi comment. Ọmọ tó jí lídìí ayé ẹ̀, kò ń ṣe àwọn kúpì o, kò ń ṣe àwọn DJ Cuppy o, kò ń ṣe àwọn ọmọ olówó o. Àbí kò yẹn ṣẹlẹ̀ pọ̀ ọmọ olówó ń sìn, ó lè dìde kó sọ pé ẹ òun fẹ́ fẹ́yàwó lọ́la. Ọmọ tó jìṣẹ́ jìyà, tó rí bí bàbá ẹ̀ ṣe kọkóló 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 kó tó dín kọ́tẹ̀ tó róúnjẹ jẹ, tó lọ ń sùn kiri, olórí burúkú ẹ, ọmọ yẹn wá jí nídìí ọjọ́ ayé ẹ̀, á sọ pé ìyàwó ló kó òun kù. Abẹ́ nǹkan tí mo sọ yẹn, á sọ pé ìyàwó ló kú òun kù. Ó wá force ọmọ yẹn fẹ́ tán, alàyè ló fẹ́ ọmọ yìí. Ọmọ wa kú, gbogbo ìjọ tó ọmọ kú, ó wà pẹ̀lú ẹ̀ 24 hours, 48 hours, 72 hours. Olórí burúkú ẹ, dèní yóò sọ pé ọmọ nǹkan tó pa ọkọ aláyé bàjẹ́ tó ní ṣe oríire, tí gbogbo ẹ̀jẹ̀ àtomi ara ẹ tó máa gbòdì lára ẹ. Wùnmí, fún nǹkan tó ṣe yìí, bàbá gbé odidi ọmọ fún ẹ, odidi ọmọ lẹ́bù kúrò lákàtà wọn, ẹ wá dá òkú ọmọ padà fún wọn, àti wà àtàwọn olórí burúkú gbogbo ẹ̀yin tẹjọ dáwọ́ tẹjọ ṣe. The next thing tó wá wò pé ó fẹ́ ṣe ni pé òun fẹ́ sùn bàbá. Ikú pàyà láyà ẹ̀, ò ní gbélé ayé ṣe ohun rere, wàá wà láyé bí ẹni tí ò sí ní Wùnmí. Ṣé gbogbo yín gbọ́ mi? Now, ó gbé bàbá lọ sí court. Nǹkan méjì ni mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ láàárọ̀ yìí. Ṣẹ́rú lórí burúkú ọmọ yìí, àwọn nǹkan kan wà tó bá ti gbé fún Sahara. Ṣẹ́rí Sahara yẹn, lọ kọ date ẹ̀ ní sílẹ̀, ó máa liquidate gbẹ̀yìn ni. Sahara Reporter, ó máa liquidate gbẹ̀yìn ni. Ọ̀rọ̀ ẹ̀ máa di once upon a time gbẹ̀yìn ni. Ṣé ń gbọ́ mi? Sahara Reporter, tí ò bá stop láti máa ṣe orí burúkú yìí, ọ̀rọ̀ ẹ̀ máa di once upon a time gbẹ̀yìn ni. Ìtorí ọmọ, àwọn ọmọ ẹ̀ ló lọ ṣàlàpọ̀ ti fílẹ̀ ní Nàìjíríà sán ti fún pálí ẹ̀. Àwọn ọmọ ẹ̀ ló lọ reunite bá. Àwọn ọmọ Sahara ní Sahara lọ reunite bá l'Amẹ́ríkà níjẹta. Báwo ló ṣe máa rí fún Sahara tó bá dé Amẹ́ríkà níjẹta yẹn, tí kan náà àwọn ọmọ ẹ̀ tó ń sí mọ́? Kọ́lọ́n bá mi dá gbogbo wọn sí, ká má rí kó ọmọ mọ́. Abẹ́ gbọ́ mi? Because Sahara ní effrontery láti gbé kí Wùnmí, mélòó ni Wùnmí ò bá fún ẹ, ẹ̀yin olórí burúkú yìí. Báwo ló ṣe máa rí fún ẹ Sowore bó ṣe dé Amẹ́ríkà níjẹta yẹn, tó lọ reunite pẹ̀lú àwọn family ẹ̀, kọ́ wá sọ pé ẹ o, ìkọ́nà àwọn ọmọ mẹ́ta tó fi sílẹ̀ òde bá kan Sahara? Báwo ló ṣe máa rí fún yàrá ìyá ẹ̀? Ó dùn mí fún ẹ torí ìlàjì òun ṣorí burúkú tó ń ṣe yìí. Ó lè má jẹ́wọ́ o. Anybody tó bá operate kíní inú Sahara, ẹ̀ ní ṣe oríire. Bí ayé ṣe kán bàbá lẹ́yìn ọ̀kan, ayé akàn yín lẹ́yìn ọ̀kan. Gbogbo ayọ̀ ilé ayé yín, ayé máa sọ́ dìbànújẹ́ fún yín. Nǹkan tó ń dùn yín nínú, ayé á sọ́ dìbànújẹ́ fún yín. Ìtorí kà ní gbogbo yín. Ọmọ yẹn ní Sowore, ẹ bá ń kọ́ ti fídíò, kẹ bá ń fún, kẹ bá mi ṣàlàyé ẹ̀ ní English kíyàwó ẹ lè gbọ́. Ọmọ yẹn lè mò ń sọ fún ẹ, ó lè má jẹ́ kó lò kọ kínní bọ̀, mo ṣe pé mo máa rí àwọn kínní. Mò ń sọ fún ẹ pé bó ṣe lọ reunite báwọn family ẹ níjẹta, tó padà sí Amẹ́ríkà, tó ṣe welcome party fún ẹ, kó wá débẹ̀ ń jẹta yẹn, kó wá ní à bí party yóò bá ṣe dùn tó, ká sọ pé kan náà àwọn ọmọ ẹ wọ́n wà láyé, kí n má sọ mí, báwo ló ṣe máa feel? Náà mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí nu kínní. Ẹ̀yin tẹ́ bá ní another phone lọ́wọ́, ẹ lọ mú ibi tí ibi update tí Sahara ṣe yẹn, ẹ lọ click lórí ẹ̀. Ṣẹ́rí olórí burúkú lọmọ Wùnmí, manipulation tó ṣe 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 fún gbogbo Nàìjíríà lẹ́ni, kò tẹ́ ṣe Nàìjíríà nìkan, because gbogbo àgbáyé ló ti ń wò wá. Ṣé ń gbọ́ mi? Ibi tí mo lọ, ṣé ń gbọ́ mi?
Nínú ìgbà tí mo dé train station, ibi tí mo ti fẹ́ wọ train, ibi tí mo lọ ń jọ ìjọ Saturday, ṣé ń gbọ́ mi? Ìgbà tí mo dé train station yẹn, wọ́n ní máa dúró pé train ó di 1 hour 15 minutes kó tó dé. Ibi tí mo ti dúró, lady kan wá bá mi, ó lóun like nǹkan tí mo wọ̀. Mo ṣàdúpẹ́ lọ́wọ́ ẹ̀. Òun àtòyìnbó ló jọ wá bá mi bọ̀. Dúdú ni lady yẹn, ṣé ń gbọ́ mi? So ìgbà tó òun àtòyìnbó yẹn wá bá mi, àti àwa ń sọ̀rọ̀. Gbà tí lady yẹn wá, àṣé kò ń ṣe nǹkan tí mo wọ̀ gangan lady yẹn fẹ́ wá bá mi sọ. Ó lóun mọ ojú mi ní London ni mo ń sọ yìí o, ní Victoria Station. Ó lóun mọ ojú mi níbì kan. Ó ní, "I'm sorry, are you a celebrity?" Mo ní, "No." Ó ní, "I've seen your face somewhere." Ó wá ní, "Are you a blogger?" Mo ní, "No." Ó ní, "No, I've seen your face somewhere." Ó wá ní, "Hold on." Mo kàn fẹ́ ṣe fídíò ǹjọ́ yẹn ní kẹ́ lè rí live, torí ẹlòmíì, mo fẹ́ gbójú ẹlòmíì síta kó má jẹ́ pé kò ní like ẹ̀. Ó wá ní, "Hold on." Ẹsẹ̀kẹsẹ̀ ó lọ sórí Facebook, ó lọ sórí YouTube page ẹ̀, ó dẹ̀ gbé ojú mi, ó gbé mi jáde ńbẹ̀. Ó ní, "I know you." Ó wá fi wọn òyìnbó yẹn kí gbogbo yín máa gbọ́ o. Ẹ bá mi gbé Jídé Sanwó-Olú, ẹ bá mi gbé Bọ́lá Tinubu. Tó bá jẹ́ pé ògùn náà kọ inú ilé wọn ló kú, ẹ máa máa fòkó ọmọ yẹn ráre, ẹ máa máa parọ́ fún wa. Going to 6 months, going to 7 or 8 months tí mo bá ti kú. Ọmọ yẹn kú ní September, ẹ jẹ́ kàkà September, October, November, December, January, February, March, 6 months tọmọ yẹn ti kú ni. Ǹjẹ́ ó lè jọmọ yín ló kú, àbí kó jẹ́ Wigwe kú jọ yẹn, gbogbo yín lẹ débẹ̀, kó jẹ́ kọ́kọ́nu ìkọ́nù ọmọ politician ló kú? Ṣé Wùmí ò ti ní wà lẹ́wọ̀n sí? Àbí kó yẹ pé Wùmí ló kú, Mohbad ẹ̀wọ̀n gbére lẹ máa fi sí báyìí, ẹ sọ pé òun ló pa. Ẹ̀yin olórí burúkú yìí, ṣé ń gbọ́ mi? Òyìnbó yẹn wáyọ. Ẹ̀yin Facebook, ẹ máa comment please, kí n máa pọ̀ tí flag wa. Òyìnbó yẹn wá yọ, lady yẹn, sorry, lady yẹn wá yọ fóònù yẹn, ó wá fi fídíò mi wọ̀n mi. Ẹ ó ní, "It's you, is it not you?" Mo wá rẹ́rìn, mo lé mi ni, kò ṣe ibi tí mò ń lọ nìyẹn. Bóyìnbó yẹn ṣe dá sí nìyẹn pé, "Oh, it's sad, it's sad for a promising boy to just die like that. We all watch it in my workplace." Ó wá dá ọkọ girl yẹn, mi fẹ́ dá ọkọ ẹ̀. Ó ní, "Ask her, we are all looking forward." Mi fẹ́ ṣe fídíò jẹ́ kí gbogbo yín wo live, but mo pé Facebook, they are flagging. Ẹ dá love and like bólẹ̀, ẹ fi love and like báyé ìyálàyà Wùmí olórí burúkú tí ò ní dí, tí ò ní kíje. Ẹ bá mi fi love and like báyé ẹ jẹ́ kí ìyálàyà ẹ, kí love and like kó máa pàyà ẹ níbi tó wà. Ṣé ń gbọ́ mi? Òyìnbó ló ń sọ eléyìí o. Ó ní, "Unfortunately, we don't know the boy," but ó wá dá ọkọ girl yẹn. Ó ní lady yẹn, ìgbà tó ṣẹlẹ̀, gbogbo àwọn Nigerians tó wà níbi iṣẹ́ àwọn rí bó ṣe káràmásìkì mọ́. Òyìnbó yẹn ló ń sọ yẹn o. Ó ní nǹkan tó yẹ káwọn wà interested yẹn. Ó ní, "But unfortunately, they are not saying anything, they are not doing anything about it." Ó ní, "I hope we get justice because they can't just kill a promising boy like that." Money, don't worry, we will get justice. We've gone to a very strong human rights in Nigeria, and it's just waiting for some things. After 10 weeks, we are going to move on. Nothing is keeping quiet. We are not relenting until we get justice. Kí ni mo fẹ́ fàyọ? Nǹkan tó lè mú òyìnbó tó ń sọ yẹn, ipe gbogbo àwọn níbi iṣẹ́ àwọn làwọn ń look forward sí justice. Òyìnbó tí ò ń ṣe family wa, tí ò ń ṣe Naija. Àbí kò yẹ yín? Only 6 months today, ṣẹ́rí, Ọlọ́run ló gbé mi jáde. Nǹkan tí mo wá fẹ́ sọ fún yín lẹ́nu, breaking news tí mo fẹ́ fún yín, àṣírí Wùnmí tó tú tí mo fẹ́ fún yín, ó tún ti fẹ́ rẹ̀ mí lẹ́nìí. Ṣùgbọ́n mo kàn ní jẹ́ sáré ṣe. So pé 6 months lẹ́nìí, ẹ ṣe. Náà kí mo fẹ́ sọ? Jídé Sanwó-Olú, tẹ́ bá ti ń fi nǹkan bo nǹkan ti pẹ́, Babájídé Sanwó-Olú, ọba tó ṣe tìlú òtò, ìlú ò ní gbàgbé ẹ̀. Ọba tó dẹ̀ ṣe náà tìlú tò, ìlú ò ní gbàgbé ẹ̀. Babájídé Sanwó-Olú, you promise us you are getting justice. You promise us you are getting justice. You want to frustrate people that are truly seeking for justice just for us to forget. I'm telling you for the umpteenth time, even if I'm the last man standing on this justice, I'm not giving up. I'm not giving up. I'm not giving up soon until we get justice. Babájídé Sanwó-Olú, ṣàbẹ̀ pé peradventure tá a bá lọ rí justice yẹn látọwọ́ Haúsá, mi wà tribalistic sí yìí o, wàláì, káwúsá gbégbá ààbò ní million times, Haúsá ni màmá dìbò fún. Kí Haúsá gbégbá ààbò, and so be it to every people that are genuinely looking for justice.
Èèyàn tiwa ló kù yìí o. Mo wà tribalistic o, ṣùgbọ́n ọmọ wa ló kù yìí, ọmọ Yorùbá. Ẹ wá justice fún ọmọ sitting senator kú a month, kò tiẹ̀ pé month kan, 2 weeks after tí Mohbad kú. Within 24, 48 hours, wọ́n wá killer ọmọ yẹn jáde. Ẹ̀yin tí Mohbad lọ́mọ senator yẹn kú o, ẹ̀yin olórí burúkú ọlọ́pàá tẹ̀ ní ṣàǹkan tó dájẹ́, nǹkan táburú ṣe ń bá gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn. Ọlọ́run adájọ́ fún gbogbo yín. Tẹ́ ẹ̀ bá fún wa justice, gbogbo ọmọ yín, gbogbo àkọ́bí yín, gbogbo ìdùnnú yín, wọ́n máa lọ bá Mohbad lọ́hùn ni. Ẹ̀yin ìkà náà. Kí mo fẹ́ fàyọ, mo fẹ́ pàkíyèsí sí kankan. Ṣẹ́rí Wùnmí, olórí burúkú ọmọ manipulator ni. Ẹ lọ click nǹkan tí Sàrà bá gbé jáde yẹn tó sọ pé òun fẹ́ sùn bàbá yẹn. Ẹ lọ click ẹ. Ẹ jẹ́ kí n click ẹ fún yín. Ah, screenshot yẹn dẹ̀ mo níbi ó dàbí Sister Valerie ló gbé díẹ̀ lọ́wọ́ mbẹ̀. Ẹ má bínú, mo fẹ́ kà nǹkan kan fún yín bẹ́ẹ̀, mo fẹ́ pick point kan fún yín bẹ́ẹ̀ ni. Ṣe ti gbọ́? Ẹ ní sùúrù, because screenshot tí mo gbé sọ́dọ̀ mi, ẹ jẹ́ n lọ sọ́dọ̀. Ẹ ní sùúrù, mo ń bọ̀. Mo fẹ́ kà fún yín, mo fẹ́ proof point kan fún yín ni. Ṣó ti yé yín? Kò ṣe pé mo mọ̀ pé gbogbo yín ti kà á. Ẹ máa love and like Facebook, please. Ẹ máa love and like TikTok. Ẹ máa double tap. Ẹ má jẹ́ kọ́kọ́ gbé wa kó mi báyìí. Yeah, mo ń bọ̀, mo ń bọ̀. Ṣáà hold on, ṣe gbọ́? Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá ń wò mí, ẹ̀yin bloggers, gbogbo ẹ̀yin tó bá ní fọ́tò Ayan, fọ́tò Darosha, fọ́tò Àdúrà, ẹ fún mi. Àwọn èèyàn sọ pé àwọn ò dá wọn mọ̀. Mo fẹ́ gbé wọn sórí igbá káwọn èèyàn dá wọn mọ̀. Wọ́n dáwọn ò dá wọn mọ̀ in case táwọn bá pàdé wọn lọ́nà. Ẹ bá mi wá fọ́tò wọn kẹ́ fún mi. Ah, kí ló ń ṣe kíní ìnà kéétí kíní àti kíní ò load? Oh, okay, kíní yìí ò load. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tí mo fẹ́ sọ kó má dá wa dúró. Ẹ lọ wo lẹ́tà yẹn dáadáa. Ẹ máa love and like, please. Ẹ lọ wo lẹ́tà tí Wùnmí fi sùn bàbá yẹn dáadáa. Ṣàlàyé pé ọmọ olórí burúkú yìí, ó kàn play on intelligence wa ni. Ó ti rí pé táwa ti rí ọ̀rọ̀ òun báyìí, a máa sọ̀rọ̀ ń pa ẹ̀. Mo kọ́kọ́ bá fẹ́ wá sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ lẹ́tà tó kọ fún bàbá yẹn because mo ti rí àwọn àṣírí kan bẹ̀, but mo ní jẹ́ wá sọ so that ìjọ mi tó bá gbérú lẹ́tà yẹn síta, ṣé ń gbọ́? Ìjọ mi tó bá gbérú lẹ́tà yẹn síta, gbogbo yẹn tètè lè detect pé fake ni. Ṣé rántí gbà tó ń kọ lẹ́tà fẹ́mi náà tó fẹ́ fi intimidate wa, ìyẹn tí Sahara ń gbé síta? Ṣé rántí pé ìgbà tí mo come for them, tí mo gbé gbogbo wọn ṣépè, àtòun àtolórí búkú Fọlànà tọjọ́ ń gbé lẹ́tà, ṣé pé wọ́n wá mọ́? Ṣé nǹkan tí mo sọ yẹn náà kí mo fẹ́ fàyọ? Ẹ̀yin tẹ́ bá ní lẹ́tà yẹn, ẹ mú lẹ́tà yẹn kẹ́ máa wo bí ṣe sọ̀rọ̀ yìí. Ṣe pé Wùnmí sọ pé tí bàbá ò bá apologize, olórí burúkú ìyẹn ni bàbá àti àbí ìyá ẹ̀ ò ṣe apologize fún bàbá ẹ̀ ìgbà tó gbóyún olóyún lọ fún bàbá ẹ̀? Olórí burúkú ọmọ. Ẹ̀yin ọkùnrin, ẹ̀ ní ṣìgbé lórúkọ Jésù, ẹ̀ ní ṣìfẹ́. Ìfẹ́ olórí burúkú, ìfẹ́ kayamata kò ní dín yín lójú tó yẹ pé apẹ̀rẹ̀ àjàṣẹ́, apẹ̀rẹ̀ àjàṣẹ́, ọmọ tájá ti gbẹ́jọ ẹ̀ lọ, olóbò wamiwami, olóbò ríta lórí òtẹ́ẹ̀lì, olóbò páàdì, ẹ̀ ní fi ṣe ìyàwó lórúkọ Jésù. Àbí kò yẹ yín? Orí yín ò ní gbàbọ̀dẹ̀. Your head will not have evil. Ẹ gba orí yín mú. Orí yín tọmọtọmọ lórúkọ Jésù kò ní gbàbọ̀dẹ̀. Tẹ́ pé wọ́n máa manipulate àwọn ọmọ wa débi pé wọ́n máa ṣe nǹkan tó ń fẹ́ ṣe, because kò ń ṣèdùnnú Mohbad ló fi settle pẹ̀lú Wùnmí, kò ń ṣèdùnnú Mohbad ló fi fẹ́ sọ pé òun fẹ́ fẹ́ Wùnmí. Wọ́n manipulate destiny ẹni, wọ́n manipulate thinking faculty ẹni. Wùnmí, you think you can eat your cake and have it? Hell no. Ọ̀run ló ti máa lọ jẹ́. Ẹlẹ́kọ̀ọ́ òun polówó fún ẹ, Wùnmí, lọ́kọ́ lọ ra tiẹ̀ ń bẹ̀. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Ẹ lọ mú lẹ́tà yẹn kẹ́ wò. Ìgbà tí mo ka lẹ́tà yẹn, mo wá dissect ẹ̀. Number one, ṣe pọ́ sọ pé ó ní lọ́ọ̀yà ló kọ lẹ́tà yẹn. Ẹ lọ wò, ẹ lè rí àdírẹ́sì lọ́ọ̀yà kọ̀ọ̀kan bẹ̀. Kò sí àdírẹ́sì lọ́ọ̀yà ń bẹ̀, kò sórúkọ chamber lọ́ọ̀yà yẹn ń bẹ̀, kò sí nọ́mbà lọ́ọ̀yà ń bẹ̀, kò sí àdírẹ́sì kọ̀ọ̀kan, kò sí signature lọ́ọ̀yà ń bẹ̀. So kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn? Wùnmí kàn lọ bá Sahara Reporter kó bóun draft nǹkan kan láti lè trigger bàbá. Ṣe ń gbọ́ mi? Ẹ lọ wo lẹ́tà tí lọ́ọ̀yà olè, lọ́ọ̀yà Mohbad tó kọ fún bàbá ń gbà yẹn, torí kí bàbá wa san 200 million. Ẹ lọ wo lẹ́tà yẹn, orúkọ chamber wà ń bẹ̀, phone number lọ́ọ̀yà wà ń bẹ̀, tọ́ni kọ́ get back sáwọn. Ṣé ń gbọ́ mi? Olórí burúkú Wùnmí wá ń sọ kiri sìn, ó sọ pé àwọn mú lẹ́tà lọ fún bàbá, bàbá ò gbà lọ́wọ́ àwọn, bàbá fẹ́ nu àwọn. Wùnmí ò ní ṣoríire.
Bàbá tó ti wà lẹ́kìtì láti bíi 2.5 weeks ago, ó wá lé mú lẹ́tà lọ fún bàbá. Àbúrò pé wọ́n lọ ń wá kiri ṣọba pé ó sọ pé wọ́n mú lẹ́tà DNA wá. Ó ti ó ń wá address ẹ ò fún wọn, ó mú address sílẹ̀. Ìwọ lórí burúkú ọmọ yìí, ìwọ wá ń parọ́ mọ́ bàbá pé ẹ mú lẹ́tà, pé ẹ fẹ́ sue bàbá lọ fún wọn. Bàbá ń sá, bàbá tí ò sí nílé. Wùnmí, mo challenge ẹ, fún mi ní fídíò pé o mú lẹ́tà lọ fún bàbá, ipò bẹ́ẹ̀ mú lẹ́tà lọ fún bàbá. Ìwọ lórí burúkú ọmọ yìí, gbogbo yẹ mo dúró. Ẹ wò kẹ confirm pẹ̀ tí wò fún mi kíní tó fi sue bàbá yìí. Tẹ́ ẹ bá rí, ẹ lọ wò lọ́dọ̀ Sowore, kẹ click ẹ, kò sí address lọ́ba. Ṣé ń gbọ́ mi? Ṣé gbogbo yín rántí even gbà tí lọ́ọ̀yà Elégùṣì tó send lẹ́tà sí Sister Tẹ́ni? Ṣe ẹ̀pá address lọ́ọ̀yà yín wà ń bẹ̀, address tó wà ní Àbújá, address tó wà lẹ́kọ̀ọ́, phone number lọ́ọ̀yà yín náà wà ń bẹ̀? Ṣe ẹ̀ pé nǹkan tí Sowore gbé síta tó sọ pé lọ́ọ̀yà ló kọ́, kò sí address lọ́ọ̀yà ń bẹ̀ rárá, kò sí phone number lọ́ọ̀yà ń bẹ̀? Ṣe rí bí Wùnmí ṣe máa manipulate, tó máa ń lo olórí burúkú ọpọlọ olè, ọpọlọ ká máa dókó kiri, ọpọlọ spamo ló wà lórí ẹ̀. Ṣòfin pé gbogbo ala stupid ni? Ṣòfin gbogbo ala illiterate bí ìyá ẹ, ìyá ẹ àti ìyá Mohbad ni? Olórí burúkú ọmọ, mo challenge fún wa ní, fún wa l'address lọ́ọ̀yà ẹ, fún wa ní, fún wa. Ẹ get mi? Ó kàn lọ bá Sowore, wọ́n dẹ̀ bá draft kìíní yẹn, wọ́n dẹ̀ gbé síta. Ok, má lọ click ẹ̀, má screenshot ẹ̀, ẹ rí, ẹ rí fún ara yín. Kò sí signature lọ́ọ̀yà ń bẹ̀, kò sí kankan nípa lọ́ọ̀yà ń bẹ̀ rárá, kò sí address lọ́ọ̀yà ń bẹ̀. Tó bá tẹ̀ yẹ pé bàbá fẹ́ send address sí lọ́ọ̀yà gan ni, àbọ̀n fẹ́ challenge wọn, àmọ́ bí tá máa kọ̀ nǹkan sí. Báwo ni o ṣe máa sọ pé solicitor ẹ kí bàbá wa apologize àbí kó sanwó? Òkè àti ẹ̀fẹ́ wá sanwó sí Wùnmí, ta la fẹ́ sanwó fún? Ibi tó rí ìwà àti lọ́ọ̀yà ò ti pé nìyẹn. Ṣé lọ́ọ̀yà ló ń bẹ kọ lẹ́tà náà pé o mọ̀ nǹkan tó pa Mohbad ṣùgbọ́n ò ní sọ? Olórí burúkú ọmọ, ṣé tó bá jẹ́ pé nílùú tó lọ́ba tó níjòyè, èèyàn come out with a full chest. Ṣètìrí Mutura gan sọ pé no, no, no lawyer name on it too, the letter is fake. Exactly. Ó kàn lọ bá Sowore ni pé ẹ bá mi draft kínní. Sorry, ó lọ bẹ́ anybody mi ìmọ̀ tó ń bá sọ̀rọ̀ ní Sahara. Ó kàn lọ bẹ́ ni pé ẹ bá mi draft kínní kí n gbé síta. Mo wá wò ó deep, mo rí pé ah, irú olórí burúkú lọ́yà wo ló máa kọrú lẹ́tà yìí? Sọ ọmọ ìtún mú wa ṣeré, adọ́mọlọ́mọ kú òun mú wa ṣeré. Wùnmí, Ọlọ́run máa fi gbèsè ayé ẹ̀ta káìtì ni. Ẹ bá mi dìyẹn mú bẹ́ẹ̀ yẹn, ṣe ti gbọ́? Ìyẹn nìyẹn. So ẹ disregard lẹ́tà yẹn, olórí burúkú ni. Ó kàn fẹ́ máa, ó fẹ́ máa dà àwọn ìyá láyà ẹ̀ láàmú. Ṣé ń gbọ́ mi now? Ìyẹn bẹ́ẹ̀ yẹn, ẹ bá mi dìyẹn mú. Mo list nǹkan tí mo fẹ́ sọ ni kí n má bàa gbàgbé. Ẹ ṣáà hold on, ẹ hold on fún mi, ṣe gbọ́? Bó tí mi kì í wà, ìwọ má mà sọ ni. Èṣù má ti jẹ̀bi ebi mo fi sí. Ẹ hold on, ṣe gbọ́? Mo ń bọ̀. Ẹ hold on fún mi, mo fẹ́, mo wá nǹkan kan. Tí mo fi sí nìyí. Ẹ hold on fún mi, ṣe gbọ́? Ẹ bá mi pé Wùnmí kó súnmọ́ bíbá ẹ yẹ. Mo ti rí nǹkan tí mo wà, ẹ má bínú. Ẹ bá mi pé Wùnmí kó súnmọ́ bíbá ẹ. Ẹ bá mi pé Wùnmí kó súnmọ́ bíbá ẹ. Wùnmí, Wùnmí, DNA tó lọ ṣe wá, fún wa result. Ẹ bá mi pé Wùnmí. Wùnmí, DNA tó lọ ṣe wá, fún wa result. Tó o bá fún wa result, máa gbé result yẹn síta fún wa, mi sì máa sọ fún wọn. Wùnmí, DNA tó lọ ṣe wá, fún wa ní result. Mo ń bọ̀. Wùnmí, DNA tó lọ ṣe wá, fún wa ní result. Ń bọ̀, ń bọ̀. Now, ṣé gbogbo yín rántí pà ń béèrè DNA? Ṣé ń gbọ́? Ṣé gbogbo yín rántí pé à ń béèrè DNA? Ṣé ń gbọ́ mi? Wùnmí ò mọ ẹni tó ní ọmọ ọwọ́ ẹ̀.
I am telling you facts. Wùnmí go mọ ẹni tó ní ọmọ yẹn. Olórí burúkú tó sọ pé ọmọ Mohbad ni o, ọmọ Mohbad ni o. Wùnmí, bọ́ síta kó wá challenge mi. Lọ gbé àwọn olórí burúkú ẹ̀ síta. Màá tì ká facts and figure máa fún ẹ láàárọ̀ yìí. Wùnmí ò mọ ẹni tó ní ọmọ yẹn lóòótọ́. Ṣé ń gbọ́ mi? Fálànà ó wá sọ fún Wùnmí, ó ní káwọn tó lè mọ ibi táwọn tiẹ̀ kọ́kọ́ máa ti bẹ̀rẹ̀ case. Ṣé ń gbọ́ mi? Ó ní kí Wùnmí lọ ṣe secret DNA. Secret DNA. Ṣé gbogbo yín rántí pé níjọ́ Friday mo gbé update kan síta? Ṣé rántí? Ẹ bá mi confirm tẹ́ bá rántí. TikTok ẹ̀yin ò lè rí, Facebook ni mo gbé sí. Mo ní ṣé grandparent ṣán lè fi grandparent ṣe DNA? Ó ní ibi tí mò ń mú ọ̀rọ̀ lọ, mò ń dúró dọjọ́ èní ni. Mo fẹ́ yẹ kí Wùnmí máa kúkú irọ́ tó fẹ́ wá pa sílẹ̀ fún wa. Ṣé gbogbo yín gbọ́ mi? Mo sọ fún yín pé satellite mi kò síbi tí ò dé. Ṣé ń gbọ́ mi? Now, Fálànà wá pe Wùnmí secretly. Ó ní ṣé òun ló ní ọwọ́ ọmú ẹ̀? Between myself and you, Wùnmí sọ pé òun ò sure. Wùnmí sọ pé òun ò sure pé òun lòun ní ọmọ yẹn. Ó jẹ́wọ́ fún lọ́yà. Ṣe pé èèyàn méjì ni òun parọ́ fún, dókítà àti lọ́yà. Ó lóun ò sure pé Mohbad ló ní ọmọ yẹn. Now, Fálànà wá sọ fún pé kó lọ ṣe secret DNA. Ó ní kò ní ṣe lọ́dọ̀ òun ò, káṣírí má bàa tú. Fálànà wá júwe ẹni tó kúrò lábẹ́ Fálànà tó lọ dá firm ẹ̀ sílẹ̀. Fálànà wá júwe fún mi. Ní dárúkọ ẹni yẹn ń sìn, ṣùgbọ́n tó bá sọ pé mò ń parọ́, máa dárúkọ ẹni yẹn, máa dárúkọ chamber ẹni yẹn. Fálànà wá ní kó lọ ṣe DNA yẹn ń bẹ̀. Ó ní kóun àtìyá Mohbad lọ. Ó ní kóun àtìyá Mohbad àti kọ́gbé Liam lọ, because Fálànà sọ fún pé káwọn tiẹ̀ tó lè bọ́ta sọ̀rọ̀, káwọn tó lè ṣe any case, káwọn tiẹ̀ kọ́kọ́ sọ ẹ pé ìjà táwọn fẹ́ máa jà, àwọn wà lórí òótọ́, àwọn dẹ̀ sọ ìjà táwọn fẹ́ jà. Ṣe pé bàbá yẹn náà ti gbà bọ̀dẹ̀? Ṣe pé bàbá yẹn náà ti gba owó? Ṣe ń gbọ́ mi? Now, on the 25th of February, Wùnmí, mo challenge ẹ, ibo ló wà lọ́sàn-án? Wùnmí, on the 25th of February, ó lọ sọ́dọ̀ solicitor tí Fálànà ní kó lọ bá, kó lọ ṣe DNA ń bẹ̀. Ẹ máa kọ, ẹ máa bá mi love and like, wọ́n máa já fún gbogbo nǹkan ló máa fi já fídíò yìí wálẹ̀, torí àṣírí mo fẹ́ sọ fún yín láàárọ̀ yìí. On the 25th of November, of September, oh, sorry, of February, on the 25th of February, ṣé ń gbọ́ mi? Ní dédé bí aago ọ̀sán. Ṣé rántí pé mo ti sọ fún yín rí pé tẹ bá rí Wùnmí ń ta, ẹ lè mọ̀ pé òun ni ọmọ ọwọ́ ẹ̀ ló máa kóba àti ìyá Mohbad? Wọn ò mọ̀ pé Wùnmí ni. To be fair, ọmọ ọwọ́ ẹ̀ àti ìyá Mohbad ló kóba ń jọ́ tà ń sọ yìí. Ṣẹlẹ̀ rẹ pé gbogbo ayé ló ti ń wò wá báyìí. Gbogbo ayé ló ti ń wò wá. Gbogbo ayé ni wọ́n ti ń wò wá. On the 25th of February, Wùnmí lọ sí ọ̀dọ̀ solicitor yẹn lóòótọ́. Òkè ní ọ́fíìsì solicitor yẹn wà. Mi ti fẹ́ dárúkọ. Òkè lọ́fíìsì ẹ̀ wà. Tẹ́ bá rí bí Wùnmí ṣe múra, ẹ mọ̀, ó kọ́kọ́ da kíní àwọn Muslim borí, ó tún wá fi nose mask sójú, ó wá dé face cap. Ẹ lè mọ̀ pé òun ni. But Liam tọ́rí lọ́wọ́ ẹ̀ àti ìyá Mohbad ló strike àwọn tó gbé fún mi pé, ah, kí lọmọ ìwà ṣe ń bíbà mi tí ní dárúkọ. Ẹ bá mi dìímú sọ́wọ́ sí i. Ìgbà tó débẹ̀, ṣe ń gbọ́? Ó ní bàbá Fálànà ló ń pè bàbá yẹn o. Ó ní bàbá ọ̀nà ti bá ẹni yẹn sọ̀rọ̀. Ìyẹn nìyẹn pé lórí ọ̀rọ̀ DNA. Ṣé ń gbọ́ mi? Ọ́ní yẹn. Ọwọ́ lọ mú Wùnmí ò lọ hospital o, because kọ́ má bàa dá mọ̀. Wọ́n wá mú swab, wọ́n fi kó tó ẹnu ìyá Mohbad, wọ́n fi kó itọ́ ẹnu Liam. Ṣe fẹ́ gbọ́? Ọ̀ fi orúkọ Wùnmí sí o, because wọ́n mọ̀ pé tó bá dé hospital, àwọn èèyàn ti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé ń gbọ́ mi? Tó bá rí orúkọ Wùnmí ń bẹ̀ àbórúkọ sóye yín, wọ́n máa tètè mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Orúkọ solicitor yẹn lọ fi sí.
Ẹ bá mi dìímú sọ́wọ́ sí tí solicitor bá sọ pé mò ń parọ́, àkúkú wá fàájà. Ṣé ń gbọ́ mi? Orúkọ solicitor yẹn lọ fi sí. Orúkọ solicitor yẹn lọ fi sí because wọ́n ní Wùmí ní bàbá ní tó bá gbé orúkọ àwọn sí. Ṣé ń gbọ́ mi? Ó ní tó bá gbé orúkọ Wùmí sí àtọmọ ẹ̀, àwọn tó wà lọ́sítù wọn ò mọ wíìsù. But unfortunately, kòkòrò tó ń jẹ̀gbá Wùmí, ìdí Wùmí ló wà. Kòkòrò tó ń jẹ̀gbá Wùmí, inú ilé Wùmí ló wà. Kòkòrò tó ń jẹ̀gbá Wùmí, ẹ̀gbẹ́ Wùmí gangan ló wà. Bá ṣe ń sọ la ṣe, bá ṣe ń yọ sọ la ṣe ń yọ gbọ́. Ṣé ń gbọ́ mi? Orúkọ lọ́ọ̀yà yẹn lọ fi sí. Wọ́n wá mú lọ sí hospital now. Tí mo bá sọ pé mò ń parọ́, kó tó lọ, bọ̀bọ́ kan wá, ó wọnúlé. Wùnmí, mò ń challenge ẹ lọ́sàn-án yìí, ní àárọ̀ yìí. Ta ni bọ̀bọ́ tó wá mú fóònù fún ìyá Mohbad? Fóònù lọ fi gba Saturday lọ́wọ́ ìyá Mohbad tó gbé Sunday lọ́wọ́. Tecno fóònù ńlá. Ẹ lọ bá mi wọ́wọ́ ìyá Mohbad, ẹ̀yìn tẹmọ̀ tẹsímọ́ ìyá Mohbad. Tecno fóònù ńlá tuntun wọ́n mú wá fún ìyá Mohbad lọ́dọ̀ solicitor ń bẹ̀ yẹn. Ṣé ń gbọ́ mi? Ìyá Mohbad wá ń bi Wùmí pé ta ló mú fóònù wá fóònù yìí? Wùmí ní kó má worry, kó má worry, pé wọ́n rà wá fún ni. Fóònù wo ló rà wá fún ìyá Mohbad? Ṣé fóònù yìí pé ó ń ṣe nǹkan tí Wùmí ní kó ṣe ni, àbí lára àwọn tó pa Mohbad ló wá fún ìyá Mohbad ní fóònù? Ẹ lọ wo ọwọ́ ìyá Mohbad, Tecno fóònù ló ń lò lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́. Tecno ni. Bọ̀bọ́ yẹn ga báyìí, ṣùgbọ́n ẹni tó gbé fún mi kò lè ya fọ́tò. Ẹni tí wọ́n ẹ má jẹ́ kí n já mi fẹ́ fún wọn lára. Ẹ lọ wo ọwọ́ ìyá Mohbad, Tecno fóònù ńlá tuntun tí ẹ rọba lọ mú wá fún jọ yẹn. Mo wá ń wò pé ẹni yẹn ló wá, ta ni ẹni ìyá Mohbad béèrè o, irọ́ ò dáa o. Meanwhile, ṣé mọ nǹkan tó sọ fún ìyá Mohbad pé àwọn fẹ́ lọ ṣe lọ́dọ̀ lọ́yà? Ṣé kí n sọ fún yín ṣá? Ìyá Mohbad, ìgbà tó débẹ̀, ó ní lára àwọn nǹkan, oh God, ah, kò máa lè dá fún ìyá Mohbad o. Ayé ìyá Mohbad ò máa lè dá o. Ah, ìyá Mohbad, ẹ̀yin Muslim tẹ fẹ́ so òkò àṣìtánì, tẹ fẹ́ so òkò àṣìtánì, ẹ jọ̀ọ́, ìyá Mohbad ní kẹ́ bá mi fún. God bless you. Wọ́n ti program fóònù yẹn, ó ti tap fóònù ìyá Mohbad yẹn. Fóònù tuntun ló mú wá fún bọ̀bọ́ yẹn dẹ̀ ló mú wá. Ó ga, ó dúdú báyìí. Ìyá Mohbad wá ní talent tó fóònù ní fóònù yìí. Ó ní kí ìyá Mohbad má worry. Ṣé ń gbọ́ mi náà? Ẹ jẹ́ kí n máa sọ lọ. Ìgbà tó wá mú DNA yẹn lọ, ṣé ń gbọ́ mi? Wùmí, tó bá sọ pé mo parọ́, látọ̀nà hospital ní Awólọ́wọ̀ Way lọ ti ṣe DNA yẹn. Wùmí, tó bá sọ pé mo parọ́, DNA yẹn, látọ̀nà hospital ní Awólọ́wọ̀ Way lọ ti ṣe DNA yẹn. Látọ̀nà hospital lọ ti ṣe DNA yẹn. Ọ́fíìsì solicitor yẹn, Balógun ló wà, off Awólọ́wọ̀ Way níkẹjà. Mi ní dárúkọ solicitor yẹn, àìtí débẹ̀. Tá bá débẹ̀, máa gbé yín débẹ̀. Awólọ́wọ̀ Way, Balógun, off Awólọ́wọ̀ Way níkẹjà ní ọ́fíìsì solicitor tí Wùnmí ti lọ ṣe DNA yẹn wà. Ṣé ń gbọ́ mi? Ẹ má bá mi kọ́ o. Látọ̀nà hospital ní Awólọ́wọ̀ Way níkẹjà, ibẹ̀ ló ti lọ ṣe DNA yẹn. Wùnmí sọ 480,000 ló san sínú Zenith account. Mi wàá má account yẹn tó fowó yẹn sí, but 480,000, Zenith account ló sanwó yẹn sí. Owó tó fi ṣe DNA yẹn, ₦480,000 ló san sínú account yẹn. Olórí burúkú tẹ̀yìn ẹ̀yin olóṣì kan dáwó fún ni. Wùmí dẹ̀ kọ́ lẹ dáwó yẹn fún o. Olórí burúkú ẹlẹ́dẹ̀ ẹ̀gàn lẹ dáwó fún. Olè tó jẹ́ pé gbogbo antecedent ẹlẹ́dẹ̀ ẹ̀gàn kò dá lórí social media yìí. Ó bẹ̀rẹ̀ láti ibi tó ti wà homeless tó fún lé. Kí lẹ rò bọ́ ṣe ń pè ní ẹlẹ́dẹ̀ ẹ̀gàn jókòó ti PayPal? Ó jalè ní, ó lọ àwọn èèyàn jìbìtì ní, ó lè ní ẹlẹ́dẹ̀ ẹ̀gàn, ẹlẹ́dẹ̀ Ọlábànjí Farms, olórí burúkú, ẹni tó lè lọ sọ 480 tó ń bribe gbogbo àwọn bloggers ẹ̀. Kí ló dé tó wá fi jẹ́ pé ń dáwọ́?
Birthday fún ṣáyé yín fẹ́ bàjẹ́ ni? Ṣé ẹ gbàdúrà pé nǹkan tó ṣẹlẹ̀ fún Mohbad kò ṣẹlẹ̀ ni? Àbáṣe láwọn olórí burúkú láyé iná ẹ wá lè ń dáwọ́ birthday, birthday tó jẹ́ pé inú ìpọ́njú, inú òṣì, nínú ìbànújẹ́ ló ti máa ṣe. Ẹni kó mú result yẹn jáde, ẹni kó mú jáde. Ẹ jẹ́ kí n máa sọ lọ. 480,000 ló sọ fowó. Ẹ̀yin Facebook, ẹ comment, ẹ like o. Ṣáàtì lọ ní ṣọ́ọ̀tì gbé wa lọ ní. Mo ń bọ̀. Facebook, mi rí comment yín mọ́ o, because mo kàn fẹ́ máa sọ̀rọ̀ sínú àpẹẹrẹ àjàṣẹ́ o. Facebook, I'm gonna come down now with Facebook. I'm not seeing any comments. Can we please comment and let me know if we are still online? TikTok, ẹ̀yin máa fàájà lọ bẹ́ẹ̀, ẹ máa double tap. Facebook, ṣáà wà online àbí kí n máa lọ Facebook? I got to go. No, ẹ jẹ́ kí n ṣe nǹkan tí máa sọ kí n máa lọ Facebook. Akọ̀gọ́ pa síbí ni o. Oh. Ṣọ́n ti flag wa ni? Ṣọ́n ti ṣé kí n kúrò ni? I have over 1,000 people watching me on Facebook. Are we still online, please? Mo ń reboot phone tí mo lè fi rí pa online. TikTok, ẹ má bínú o. TikTok, ẹ má bínú sẹ́. Oh, shit. Àmọ́ láti mú fídíò Facebook yìí wálẹ̀ o. You are online on Facebook, but kò show mi bí ẹ kàn gọ́pa ní. Okay, wà online, ṣé kí n máa sọ lọ? Okay, thank you. Thank you, Facebook. Ẹni tó wá sọ fún mi. Ṣé ń gbọ́ mi? Okay, we are still on Facebook. Okay, that's fine. Ibo ni mo sọ dé? 480,000 ló san sínú Zenith account. Tọ́ni kó fi carry out DNA yẹn. Ṣé ń gbọ́ mi? Látọ̀nà hospital ní Awólọ́wọ̀ Way níkẹjà ló ti lọ ṣe DNA yẹn. Ṣé ń gbọ́ mi? Yeah. So, ibẹ̀ ló ti lọ ṣe kinní yẹn. Àwa dúró 10 days. Ó sad. Mo ti sunkún sunkún. Ó sad. Mohbad kan ló ní ọwọ́ ọmọ ọwọ́ ohun mi. Mohbad kan ló ní. Mo rò bí mú mi máa bọ́ta, but kò lè bọ́ta náà because it was not positive. Wọ́n mú kíní màmá Mohbad lọ lóòótọ́. Wọ́n gba tọ́ màmá Mohbad. Meanwhile, ṣẹ́rí tọ́ màmá Mohbad tó gbà yẹn, generic ló fẹ́ fi confirm. Tí generic ẹ bá lè ti confirm pé 25%, ṣó ti yé yín? Ó mú ìyá Mohbad. Àǹtí Yẹmí, God bless you. Àǹtí Yẹmí ò sùn, ó ṣáà máa support mi. Amẹ́ríkà lọ́wọ́ àwọn gbogbo ẹ̀yin Amẹ́ríkà tẹ́ ń wò mí, God bless you, because mo mọ̀ pé okay, ẹ ti ń bọ́ sí tó 7 anyway. Yeah. Ṣé nǹkan tí mo sọ yé yín? Now kí mo fẹ́ fàyọ, ẹ dúró, mo fẹ́ check nǹkan kan ní, má bínú. Of course, PA, mo ti sọ fún yín. PA, mo ti sọ, ẹ tí join PA mi, àwọn olówó PA mi. PA mi, mo ti gbogbo ẹ mo fẹ́ wá sọ láti jẹta. PA, send anything tẹ́ bá ní fún mi. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ẹ̀yin ti UK, I love everybody worldwide. Ṣẹ̀rí, wọ́n ti ń jealous. Gbogbo yín ni mo love, ẹ ṣé. Gbogbo yín ni mo love. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí worldwide. Àtẹ̀yin Muslim tẹ́ ń gbàwẹ̀ tó yẹ pé ẹ ti ṣínu nídàájí, ẹ tún dìde, ẹ tún fẹ́ wá wò mí. Lórúkọ Jésù, àdúrà yín á gbà. Ẹ̀mí tó bẹ̀rẹ̀ ló máa ṣíkà lórúkọ Jésù. Mo wá fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin Muslim tẹ́ ń gbàwẹ̀ lẹ́nu. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi ọ̀rọ̀ Mohbad sí àdúrà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣé rántí ìjọ́ tí Mohbad kọ́kọ́ lọ ṣe kinní yẹn? Mo bọ́ta, mo ní ẹ kú ojú lọ́nà o, bọ̀ mo tún gbé sára. Mo wá ń dúró, ó yẹ bá mi kà á. Ó ṣe DNA yẹn náà di 25th. Tó bá jẹ́ pé ó ṣùọ̀ fún Wùnmí ni, kí ló dé tó lọ báyà Mohbad secretly? Kí ló dé tó daṣọ bójú tó lọ tó ń lorúkọ olórúkọ fi ṣe DNA?
Wùnmí gangan sọ pé òun ò ṣú ọ̀gbà tí Fálànà béèrè lọ́wọ́ ẹ̀. Ó lóun ò ṣú ẹ̀ ń tó ní. Fálànà dẹ̀ sọ pé káwọn tó lè bẹ̀rẹ̀ case kankan, kó lọ ṣe secret DNA. Ṣé ń gbọ́ mi? Tó bá gba DNA ìyá Mohbad tó jẹ́ ìtọ́ ìyá Mohbad, ó máa wà inconclusive. Mohbad yìí wà láyé, kí ló tó lè lọ mú nǹkan lára Mohbad? Kí ló dé tí Wùnmí ń sá tí ò gbé àdírẹ́sì ẹ̀ sílẹ̀, kó fún ní lẹ́tà tó máa fi tí kóòtù máa fún ní lẹ́tà pé kó wá ṣe bó ṣe máa lọ ṣe DNA? Wùnmí ò mú àdírẹ́sì ẹ̀ sílẹ̀ up to bí ṣe ń sọ fún yín. Wùnmí ń sá, kò mú àdírẹ́sì sílẹ̀. Wùnmí, tó bá ṣọ̀ fún ẹ, mú àdírẹ́sì sílẹ̀. Wọ́n ti fi Darosha àti Prime Boy, ẹ mú àdírẹ́sì yín sílẹ̀. Wọ́n ń dúró dè yín. We have a lot to do with everybody tó wà pẹ̀lú Mohbad níjọ́ tó kú. Ẹ mú àdírẹ́sì yín sílẹ̀, káyé yín má bàjẹ́ sórí internet. A máa drag yín, drag yálà ìyá yín ni. Darosha, mú àdírẹ́sì ẹ sílẹ̀, wọ́n ń wá ẹ. Prime Boy, mú àdírẹ́sì ẹ sílẹ̀, wọ́n ń wá ẹ. Ẹ mú àdírẹ́sì yín sílẹ̀, wọ́n fẹ́ serve yín ní court letter. We need to move on. A lè dúró sójú kan. Ẹ mú àdírẹ́sì yín sílẹ̀. Now, Fálànà sọ fún mi pé, ṣé ń gbọ́ mi? Fálànà sọ fún mi pé káwọn má lọ jẹ̀bi. Now this is their plan. Plan wọn wá ni pé ìtọ́jú mo ti tú àṣírí ń ṣiṣẹ́, jẹ́ ká máa bọ́ tí máa gbégbá. Ṣé gbogbo yín rántí pé ìgbà tí Wùnmí ń sọ̀rọ̀, ó ní kí bàbá gba kóòtù lọ, tó bá fẹ́ DNA kó gba kóòtù lọ? Ṣé rántí? Plan wọn nìyẹn. Tó bá jẹ́ pé Liam ọmọ Mohbad ni, Wùnmí máa gbé síta. But torí pé kò ń ṣọmọ Mohbad, because gbogbo yẹn náà ló bá ẹni yẹn sọ, ṣẹ́ ń gbọ́? Wọ́n ní tí ò bá ń ṣe, tó bá yẹ pé wà negative, kí ló máa ṣẹlẹ̀? Fálànà, tí bàbá bá ń lọ sí court láti lọ gba go ahead láti ṣe DNA yẹn, wọ́n máa máa refuse bàbá. Wọ́n ti plan ẹ̀ débẹ̀ yẹn ni. So pẹ̀lú àdúrà, pẹ̀lú àwẹ̀, pẹ̀lú gbogbo nǹkan tí gbogbo yín bá mọ̀, but anything tẹ́ bá lè fi pe Ọlọ́run, tẹ́ bá lè fi pe Mohbad kó bọ́ta kó jà, òun ni kẹ́ fi pè é. Tí lọ́ọ̀yà bàbá tó bá ti ń lọ, tó bá ti lọ request fún pé wọ́n fẹ́ kíní court, wọ́n fẹ́ kíní DNA o, wọ́n máa máa refuse wọn ni. Which is nǹkan tí Wùnmí ṣe ń sánsìn. Ṣàbẹ̀ pé òun ti mọ̀. Àní mo ti ké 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 ké. Mo ti ké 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 ké. Mohbad kọ́ ló lọ́mọ o. Mohbad kọ́ ló lọ́mọ. Èmi náà ń sọ. Èmi náà ń sọ. Gbogbo èèyàn ti pè mí. Búkì tó fi dúró tọmọ ìbáyìí. Nǹkan kan dá ẹ lójú ni. Ọlọ́run ń tẹ̀ mí. Mohbad kọ́ ló lọ́mọ o. Ẹ bá mi kà á. On the 25th lọ ṣe DNA. Ah, ajé tí wọ́n bí ní sí màmá Mohbad rí result, wọ́n lè pe màmá Mohbad mọ́nà. Nǹkan tó ní ìlara màmá Mohbad lọ ti gbà yẹn, wọ́n dẹ̀ ti fún ní Tecno phone. Wọ́n ti fún ní fóònù tuntun. Tó bá ní mo parọ́, gbogbo wọn ń wò mí báyìí sìn. Tecno ló wà lọ́wọ́ ya Mohbad. Ìkẹjà lọ ti fún ní ọ́fíìsì solicitor yẹn. Lọ́n the 25th ló mú fóònù yẹn wọlé. Tó bá ní mo parọ́. Ṣé ń gbọ́ mi? Ẹ bá mi kà á, on the 25th lọ gbé DNA yẹn lọ. Wọ́n ní ó máa take 10 working days. Ó ti gba result. Result yẹn ti jáde láti surely this week ni màá láti wo fóònù mi. Fóònù yẹn ni mò ń lò yìí. Result yẹn ti jáde. Mo wá ń dúró pé ẹ jẹ́ kí n wo nǹkan tọ́mọ ẹ máa ṣe. Ẹ jẹ́ kí n wo nǹkan tọ́mọ ẹ máa ṣe. Kọ́mọ yìí jù síta náà. Ó sad. Ó sad. Mohbad kọ́ ló lọ́mọ o. Mohbad kọ́ ló ní ọmọ. Ọlọ́run á jà fún Mohbad. Ẹ̀yin true abiyamọ ayé. Mohbad kọ́ ló ní ọmọ. Mohbad kọ́ ló ní ọmọ. I'm telling you for free. Ẹ gbé voice kẹ́ gbé lọ anywhere. Mohbad kọ́ ló ní ọmọ ọwọ́ ọmọ mi o. Wùnmí ti lọ ṣe DNA. Màá mú information solicitor yẹn wá fún yín.
Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. Ẹ jẹ́ kán bọ́ta kan sọ pé mo parọ́. Ṣe pé kò ṣẹjọ́ solicitor ń sìn, iṣẹ́ tó ń ran tí Fálànà ran ló jẹ́. So mo tí fẹ́ bà chamber ẹni ẹlẹ́ni jẹ́, ṣóyè yín? But ẹ jẹ́ kán bọ́ta kan ni mo parọ́. Ẹ má sunkún, ẹ má sunkún. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ la máa wá dúró tì ń sìn, because àwọn Wùnmí ń gbé ọwọ́ kan lábẹ́ kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà da case nù. Wọ́n ń sa gbogbo agbára wọn gan ni, ṣùgbọ́n a ní ọba tó ju ọba lọ. Àbí kò yẹ yín? A ní ọba tó ju ọba lọ. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní gbogbo yín kẹ máa bá mi gbàdúrà fún kó gbé wa délẹ̀ lérí. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní kẹ gbàdúrà fún ọ. Àwọn olórí burúkú tó ń gbèjà Wùnmí tán ní ṣé Mohbad sọ pé nǹkan lòun lọmọ ọgbà tó wà láyé ni. Èmi náà sọ, ẹ wo gbogbo nǹkan tó sọ̀rọ̀ ikú bọ̀bọ̀ yìí. Èèyàn kú fún 3 days, Wùnmí bò mọ́lé. Ìyá Mohbad pé ṣé nǹkan kan ṣẹlẹ̀ ni? Ó ní kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, àṣọmọ ti kú. Ìjọ Monday lọmọ kú, ó sọ pé Tuesday ló kú. Ìtumọ̀ fìlà tó dé fún Mohbad, ẹjọ́ ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé Christian máa ń dé fìlà? Kí ni Dàgóṣà dé fìlà fún Mohbad fún? Ẹ lọ wo pósí Mohbad, wọ́n dé fìlà fún sínú pósí yẹn. Kí náà ṣe fún lórí? Ṣé wọ́n tún ṣe léṣe lórí ni? Wọn ò dé fìlà fókù tó bá kú, àbí ṣé mo? Ẹjọ́, ẹ gbà mí, ẹ gbà mí, kẹra mi padà. Ẹ lọ wo pósí yẹn. Mi ìfẹ́ post òkú ọmọ yẹn sórí péjì mi ni. Ẹ lọ wo níbi tẹ́ ti máa rí wọ́n dé fìlà fún ọmọ yẹn. Ah, ọmọ yẹn jẹ̀yà tó fi kú ni, nínú ìnira ló fi kú. Wùnmí, Ọlọ́run á ní ẹ lára. Ó ní ọmọ yẹn lára láyé, ó tún ní lára tó fi kú. Wùnmí, ìwọ àti gbogbo ẹni tó gbé ọwọ́ sókè tó ní Mohbad lára physically, tó ní Mohbad lára spiritually, tó ní Mohbad lára emotionally, ẹ máa wà láyé bí ẹni tí ò sí ni. Gbogbo yín máa máa bẹ̀bẹ̀ fúkú ni. Wùnmí, ẹ máa máa bẹ̀bẹ̀ fúkú ni. Ṣẹ́rí ẹni tó wá ní ọmọ sì làwa mọ̀, òun ni kó bọ́ta kó sọ ẹni tó ní ọmọ fún wa. Ṣẹ́rí tẹ́ni tó lọ́mọ yẹn, mi ò mọ̀. Ṣẹ́mi pé wọ́n gba sperm ẹni tó lọ, wọ́n gba swab ẹni tó lọ́mọ. Ó lọ confirm bí Mohbad ló lọ́mọ yẹn ni. Ṣé ń gbọ́ mi? So ẹni tó lọ́mọ yẹn sìn kò tiẹ̀ kàn mí mọ́, mo fẹ́ mọ ẹni tó lọ́mọ. Nǹkan tẹ́mi fẹ́ mọ̀, mo ti mọ̀ yẹn. Mohbad kọ́ ló ní ọmọ ọwọ́ Wùnmí. Ẹni kó lọ gbé lọ́ọ̀yà ìkan wá challenge mi, kó jẹ́ ká lọ court. Mohbad, ṣé tí máa ń parọ́ ṣáà máa fún yín ní orúkọ company, máa fún yín níbi tó ti ṣe, hospital tó ti ṣe nìyẹn. Orúkọ lọ́ọ̀yà tó lọ bá yẹn, obìnrin ni lọ́ọ̀yà tó lọ bá yẹn, obìnrin ni lọ́ọ̀yà yẹn. Lọ́ọ̀yà tí Fálànà ní kí Wùnmí lọ bá, obìnrin ni. Orúkọ ẹni yẹn lọ lò bọ̀mí tí ní sọ orúkọ fún yín àti chamber ẹni yẹn. Ẹ jẹ́ pàtó gbé yín débẹ̀ tó bá yá. Ẹ jẹ́ kó bọ́ta kó challenge fídíò tí mo ṣe láàárọ̀ yìí. Kò padà sọ nǹkan tó bá bọ̀lá fún ìyá Mohbad, because nǹkan tó sọ fún ìyá Mohbad kan pé ó fẹ́ lọ ṣe bẹ́ẹ̀ lọ sọ fún un. Wọ́n parọ́ fún ìyá Mohbad ni, wọ́n parọ́ fún ìyá Mohbad ni. Kò sọ pé àwọn fẹ́ lọ wọ ẹni tó lọ́mọ, because ó mọ̀ pé táwọn bá sọ, ìyá Mohbad máa bèrè pé result ńkọ́. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ó dẹ̀ ti gbé fóònù olórí burúkú ìyá Mohbad. Ah ah, ìyá Mohbad, Kàrímọ́ olórí burúkú àbájọ tó celebrate ìyá Mohbad lánàá, happy Mother's Day. Olórí burúkú tí ò celebrate ìyá ẹ̀. Kàrímọ́, mo sọ pé mo ní máa bú ẹ mọ́. Kí ló mú ẹ celebrate ìyá Mohbad? Ṣé pé ó ń support yín pẹ̀lú iṣẹ́ ibi tẹ́ ń ṣe? Ẹ̀ẹ́dẹ̀ rántí ọjọ́ àti sùn. Wíìgù ènìyàn, bó ṣe lówó tó, bó ṣe lọ́lá tó, Ọlọ́run ò promise ẹnì kankan ní ikú. Ọlọ́run ò sọ pé kò sẹ́ni tí ò ní kú. Wùnmí, èrè kí ló jẹ́ fún ẹ tó jèrè gbogbo ilé ayé, tó sọ ẹ̀mí ẹ̀ nù, tó pàdánù ẹ̀mí ẹ̀? Èrè kí ló jẹ́ fún ẹ? Kí lè rí ẹ wípé bọ̀bọ̀ yìí rí ẹ, ó gbà ẹ́ lágbàtán, ó bù ẹ́ láṣìírí?
Mohbad gan mọ̀ pé òun kọ́ lòun lọ́mọ. Ẹni kan challenge mi, kí ló dé tí Mohbad fi fẹ́ ju ọmọ yẹn sínú omi? Mohbad mọ̀ pé òun kọ́ lòun ní ọmọ yẹn. Mohbad dẹ̀ ń bá pamọ́ra, ó ń bá pamọ́ra, ó wá wò pé òun ò lè take ẹ̀ mọ́. Àbí nǹkan tí mo sọ yẹ yín? Ó wò pé òun ò lè take ẹ̀ mọ́. Mohbad kọ́ ló ní ọmọ. Mohbad kọ́. Ẹ máa wo nǹkan tó fẹ́ gbọ́ wá fún yín o. Ṣé kí n sọ fún yín? Tọ́ máa lọ, tọ́ bá máa dé ń ṣiṣẹ́ ń gbọ́. Ọmọ á sọ fún yín pé mukúmu ni Mohbad mu tó fi kú. Ẹ máa wo nǹkan tó máa wá sọ fún yín o. Nǹkan tó fẹ́ wá sọ fún yín nìyẹn. Èmi ń sọ fún yín sìn kẹ́dìmú sọ́wọ́ sí yín. Wọ́n máa padà wá sọ fún yín pé sẹ́ ìmukúmu tí Mohbad mu ló pọ̀ jù tó fi kú. Wùnmí ò ní nísinmi. Ò ní nísinmi o. Ò ní nísinmi, Wùnmí. Ò ní nísinmi. Gbogbo ẹkún omijé tó bọ́ lójú gbogbo abiyamọ tó tọ́, Ọlọ́run á gbà lójú ẹ in billion folds. Ọlọ́run á gbà lójú ẹ, Wùnmí. Mi tiẹ̀ ní strength mọ́. Nǹkan tí mo fẹ́ sọ fún yín, mo tiẹ̀ ní strength mọ́. Ó ń rẹ̀ mí gan bí ṣe ń sọ fún yín. Ó ń rẹ̀ mí. Ó ń rẹ̀ mí, but ó wà okay. Ha! Ilé ayé burú. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń wò mí, ẹ gbàdúrà. Ìkà ló kún ayé ń sìn. Ìkà ló wà ń ta ń sìn. Gbogbo àwọn ọmọ kéékèèké tẹ́ ń rí. Àwa wí tán, àwọn olórí burúkú kan sọ pé báwo lọmọ 24 ṣe máa pọkọ. Ikú pa gbogbo ẹ̀yin tẹ́ sọ. As a matter of fact gan, ọmọ 24 gan máa pa ọkọ ju àwọn adult tó ń marry lọ. Wunmi can be 24 in age, but upstairs she's 75. Àjíhùn ni, àjíhùn. Wunmi, until I get justice for Mohbad. Until I get justice. Bàbá tó kàn ń, bàbá tó mú nǹkan with levity pẹ̀lú ẹni. Ṣáájú ọmọ Ìgbò ni Mohbad ò ti ní kú. Á jẹ́ àwọn ọmọ ìlú tó jẹ́ pé, àwọn ọmọ ìlú tó jẹ́ pé go lọ́gbọ́n wọn ọ̀gọ́ come. Within 7 days tí Mohbad kú yẹn ni gbogbo yín máa ti kú, ẹ máa ti rí kú ẹ. Wọ́n ti bá wọn ọlọ́pàá ṣiṣẹ́ tó ń fẹ́ ṣe. Ẹ mọ̀ ni. Wọ́n ti bá wọn ṣe. O ti gbé family yẹn, o ti gbé wọn yẹ̀wò, o ti rí pé wọ́n fúyẹ́. O wá ń ṣayé yamayama. O wá ń ṣayé bẹ́ẹ̀ tí ò ní kú mọ́. O pa odindi ọmọ mọ́ wọn lọ́wọ́. O tún wá ní o fẹ́ gbé wọn lọ court. Ikú pàyálà ìyá ẹ̀. Kò ní dá fún ìyá ẹ̀. Ìyá ẹ̀ ò ní ṣe oríire. Ìyá ẹ̀ máa ya wèrè kú ni. Ó máa ṣe yamayama kú lójú títì ní ìyá ẹ̀. Torí lórí burúkú yẹn, mi tiẹ̀ ní wá fún ẹ mọ́. Ìyá ẹ̀ ni màá máa lọ fún sí. Ìyá ẹ̀ lórí burúkú tí ò lálùbáríkà kọ̀ọ̀kan lára. Kò dẹ̀ sọ fún ìyá ẹ̀ o. Gbogbo benefit tó fẹ́ lọ claim ní Amẹ́ríkà yẹn, wọ́n ti bá mi ṣe gbogbo investigation. Ìyá ẹ̀ tó ń lo orúkọ kan tó fi ń gba tax return ní Amẹ́ríkà lọ́dọọdún. Sọ̀rọ̀ pé òun ni Kàrímọ́ ń bá wí tó ń ta sí yẹn. Tí ìyá ẹ̀ wo sọ fún ìyá ẹ̀ tí ò bá fẹ́ ṣe ẹ̀wọ̀n l'Amẹ́ríkà ní kó lọ claim owó yẹn, tax refund yẹn, jẹ́ kí ìyá ẹ̀ lọ claim ẹ̀. Bí ìyá wọ ló ra nǹkan síbẹ̀ ni o, bí ìyá ẹ̀ lọ́mọ ń bẹ̀ ni o, tí ìyá ẹ̀ fi feel pé òun ẹ̀ ń ta sáré pé gbogbo nǹkan ìbàjẹ́ ayé ló kàn wọ àwọn family. Abẹ́rẹ́ ẹ, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí láàárọ̀, ibi tẹ́ bá ti wò mí, ẹ mark family Wùnmí, gbogbo nǹkan tó tara family ẹ̀ jáde, ẹ rí wọn as outcast, outcast. Tó bá jẹ́ pé ìlú la wà ní, wọ́n máa lé wọn kúrò nínú ìlú ni, ẹ̀yìn odi nírú wọn máa ń gbé. Ẹ bá mi bèrè, ṣé ìyá Wùnmí, ìyá Kàrímọ́, ṣó ń gbé l'Amẹ́ríkà ni tó fẹ́ claim tax? Odù wo ló ń bá wọn ṣe? Ta ló ń bá wọn ṣe?
Wọ́n ti gba gbogbo information náà. Ìyá Wùnmí, satellite mi á tún gbé wá. Tó bá bí ìyá ẹ̀ dá, tó bá rò bó lè gbà kó lọ sẹ́kọ̀ọ́, wọ́n á wá wọ́n á extradite ẹ padà lọ sí Amẹ́ríkà, wá lọ ṣẹ̀wọ̀n yẹn. Ìyá Wùnmí, very evil family. Ọba dákẹ́dájọ́ àṣeyí òun bó ṣe màwọn náà ló ń ṣọlá ẹ̀. Gbogbo àwọn olórí burúkú tó pa Mohbad ń sìn, ó lè dọ̀la kọ́ láwọn àwọn di born again. Ọlọ́run á tún gbà wọ́n mọ́ra tá a bá lè ṣe ìdájọ́ ọwọ́ fún wọn, tá a bá lè ṣe ìdájọ́ tiwa fún wọn. Àwọn kan sọ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó give up. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó give up. Ṣe pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà, he has to follow the law. 10 weeks, how many weeks ló pé lè ní? Ṣe àwọn tí wọ́n sọ pé 10 weeks la máa fi wait? A dẹ̀ ti pé bẹ yẹn, a ti pé ibi tó sọ pé wọ́n gbé toxicology yẹn lọ. Ṣé ń gbọ́ mi? Àwọn yẹn sọ pé I need the pin number kan, I need àwọn numbers kan. Àwọn ò kàn lè sọ nǹkan kan fún wa pẹ̀lú orúkọ. Ṣé nǹkan tí mo sọ yé yín? Wọ́n ní I need the numbers, I need àwọn nǹkan kan. A dẹ̀ ń sọ fún communication minister kọ́ fún wa, ẹ wà transparent pẹ̀lú wa, ká ṣọ́ ẹ pé ṣe tí ẹ gbé lọ síbẹ̀, ṣó wà ń bẹ̀ àbí kan tí mo sọ yé yín? Ẹ jọ̀ọ́, ẹ bá mi kà yín tẹ̀ ń wò mí, how many weeks ló pé lẹ́ni? Toxicology tó gbé lọ sí Amẹ́ríkà á ti pé bẹ́ẹ̀, but wọn ò lè confirm anything fún wa because wọn náà ò kàn lè confirm pẹ̀lú orúkọ. Àbí kò yẹ yín? Wọ́n ní there's up mo ń bọ̀. Àwọn wà nǹkan tí mo fẹ́ sọ fún yín wà nínú fóònù yìí. Mo fẹ́ fún yín ní reply tán fún wa, reply tán fún wa ìgbà tá pè wọ́n. Máa padà wá sọ fún yín dọ́tí bá tún jáde. A ti pè wọ́n, èmi kọ́ mo pè wọ́n ná. Mo sọ fún yín pé there is one big person in America. Mi kúkú mọ̀ wọ́n rí. Ah. Verification wẹ̀ gbé nǹkan kan wá. TikTok, wọ́n máa mú kíní ìwálẹ̀ o, wọ́n gbé verification kankan wá, wọ́n dẹ̀ ní mi verify. TikTok, ẹ ṣáà hold on o. Ṣe ti gbọ́? Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Ẹ hold on, ẹ hold on, ń bọ̀. TikTok, ẹ hold on o. Mo ti verify. Ṣé mo tún gbọ́dọ̀ ṣe nǹkan kan ní? Ọ̀rọ̀ TikTok ti sú mi o. TikTok, ẹ ṣáà hold on. Okay, TikTok, ṣé ń gbọ́ mi sìn? Ẹ̀hẹ́n, Sister Yemi ti sọ. Nọ́ọ̀sì ni wọ́n ní Amẹ́ríkà. Wọ́n ní, "I know they won't share the information without the pin or password." Ṣe rí pé mo parọ́? Nọ́ọ̀sì láǹtì yẹn, Amẹ́ríkà ló wà. Wọn ò share fún wa, àǹtí Yẹmí. Wọ́n ní ká lọ gba pin, wọ́n ní ká lọ gba, wọ́n ní there is a particular number tó wà lórí case tó bá yẹ pé lóòótọ́ náà send case síbẹ̀ o. Ipe ní case tó bá send sí Amẹ́ríkà bẹ́ẹ̀ yẹn, àwọn ò lè forúkọ wò, àwọn ò lè fi date of birth wò ipe because there is a lot of people, orúkọ lè jọra wọn, date of birth lè jọra wọn, which is true. Wọ́n ní but each person ó ní nọ́mbà tó fi pọ̀ mọ́ exam nǹkan tó fẹ́ examine yẹn. So ẹni yẹn sọ fún wa pé tá bá ti ní nọ́mbà ká wá, àwọn máa confirm fún wa bí yóò ti ready o, bí yóò wà lọ́dọ̀ àwọn o, nǹkan tó wà nú ẹ o. But unfortunately, a ní pin. Information minister, information commissioner kò fún wa nǹkan kan tá máa fi confirm, so a kàn wà in suspense ni. Meanwhile, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò dákẹ́. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà ń dúró kí how many weeks lẹ́ni sẹ́ bá mi count ẹ̀ nígbà tó sọ pé, tó sọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé 10 weeks. Ṣé wọ́n ti pé mo sọ fún nígbà yẹn, wọ́n ti wò pé ó máa sú wa, máa dákẹ́. Ìgbà tó kọ́kọ́ sọ pé wọ́n gbé lọ sí Amẹ́ríkà yẹn, Sanwó-Olú, ẹni bá ti rí ẹ náà, wọ́n ti wọ́n ó parọ́ kú. Sanwó-Olú ṣèbóun ló sọ fún woman kan tó béèrè question lọ́wọ́ ẹ̀ ní gathering, tó sọ pé wọ́n pé toxicology lọ 10 weeks. Àbí kò yé yín? Sanwó-Olú, ọ̀rọ̀ yín ò jọ mí lójú. Ṣèbí ẹ̀ ń sà síbẹ̀ yẹn, ojú yín ló ṣe pa àwọn ọmọ tẹ sọ pé kò sọmọ tó pa. Bẹ́ẹ̀ni yín ṣe fẹ́lẹ́ bí ìdérí ọtí yẹn, bẹ́ẹ̀ ṣe parọ́ tó nìyẹn. Okay, wọ́n sọ pé we have less than 4 weeks. Ọlọ́run á fún wa lẹ́mìí gígùn àtàláfíà àdúró. So gbogbo ẹni tẹ́ ń sọ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kò dá sí mọ́, ó ń dúró ni.
Ó fẹ́ fún wọn ní benefit of doubt. Ṣe pé tí ò bá dúró, tó bá lọ ń ṣe nǹkan tó ń ṣe lọ, ó ti ń tẹ òfin lójúmọ́lẹ̀ nìyẹn. Ṣé nǹkan tí mo sọ yẹn, ó ti ń tẹ òfin lójúmọ́lẹ̀ nìyẹn. Ṣé nǹkan tí mo sọ yẹn? So ẹni sùúrù fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kó ṣe pé ó ignore everybody. Toxicology ẹ̀ ló ń dúró dè. Àwa dẹ̀ ti pé ibi tán gbé lọ because ṣe mọ̀, commissioner for information ló fún aládẹ́sì gbogbo ẹ̀ńjọ́ yẹn. Unfortunately, address àti phone number la ní adẹ̀ pé wọ́n sọ pé I need the pin number yẹn àdẹ̀ ni. So ibi tí mo bá ṣẹ́ dé, ta bá ṣẹ́ dé lórí yẹn nìyẹn. But ẹni sùúrù fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. After 4 weeks, èmi sọ nǹkan tó máa sọ fún yín ṣá. Wọ́n sọ pé wọ́n rí a lot of drug àti nǹkan oríṣiríṣi tí Mohbad mu, wọ́n lòun lọ rí inú ẹ̀jẹ̀. Ẹ máa wò ó tí mi tí rẹ̀ tó fún mi àdéhùn yẹn o, tó fún mi láǹsà yẹn. Fìlà tí Mohbad dé, kí ni fìlà tán dé sí Mohbad lórí yẹn? Ẹ sọ fún mi. Ṣẹ̀mẹ̀páyà nìkan láti rí pọ́ ogun láyà bọ́. Mo wá lọ wọnú pósí yẹn, a rí fìlà ń bẹ. Kí náà dé fìlà fún Mohbad fún? Mohbad ò kì í ṣe Muslim. Èmi ò dẹ̀ tí ì rí bí àwọn pásítọ̀ ṣàwọn máa ń dé fìlà fún wọn. Àwọn pásítọ̀ bí àwọn pásítọ̀ CAC àbáwọn Jew ṣọ́ máa ń dé fìlà for ordinary person tó bá sin. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹgbẹ́ bá ń tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí. Kí má fọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjò. Iṣẹ́ tẹ́ rán mi, mo ti jẹ fún yín o. Mohbad kọ́ ló lọ́mọwọ́ ohun mi o. Ẹni tó wá ní a lè establish ẹ̀ because Wùnmí ló lè sọ yẹn fún wa. Ṣé nǹkan tí mo sọ yìí ṣe yẹn pé mo sọ, Wùnmí ló lè sọ yẹn fún wa. But tí pé ọba Lẹ́kì ò jẹ́nu iṣẹ́ yẹn, ọba Lẹ́kì jẹ́ṣẹ́ yẹn, ọba Lẹ́kì jẹ́ṣẹ́ yẹn, ọba Lẹ́kì ó jẹ iṣẹ́ yẹn dáadáa. I can confirm that. Ṣé ń gbọ́ mi? Ọba Lẹ́kì jẹ iṣẹ́ yẹn. I can confirm that with you. Ọba Lẹ́kì jẹ iṣẹ́ yẹn. But tí pé ṣe pé until tó bá ṣe fídíò, sorry, until tó bá wá lọ ṣe pé àwa ti confirm tọ̀dọ̀ wá ń sìn. Ṣé nǹkan tí mo sọ yé yín? Àti confirm tọ̀dọ̀ wa. Ṣé ń gbọ́ mi? But àwa ti establish pé Mohbad kọ́ ló lọ́mọ. Mohbad kọ́ ló lọ́mọ yẹn. Mohbad kọ́ ló ní. Ṣé nǹkan tí mo sọ yé yín? Mohbad kọ́ ló ní ọmọ yẹn. Ẹni kí Wùnmí bọ́ta kó challenge mi. Mohbad kọ́ ló lọ́mọ. Ẹni kí Wùnmí bọ́ta kó challenge mi. Mohbad kọ́ ló ní ọmọ yẹn. Ẹni kí Wùnmí bọ́ta kó challenge mi. Mohbad kọ́ ló lọ́mọ yẹn. Mohbad kọ́ ló ní. Ẹ máa wò ó tí. Ṣé ń gbọ́ mi? Àdúrà la máa gbà o. Àdúrà wo ò tí tó. Kí Wùnmí ṣẹ̀sín, kó fẹnu ara ẹ̀ báyìí, kó máa fi kà fún wa, kó máa fi kà. It's private information, I know wọn ní fún wa. Èmi náà mọ̀ pé wọ́n ní fún wa, but mo kàn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé à ń try behind the camera. I might not be coming out to tell you a lot, but honestly, bí gbogbo yín ò ṣe sùn lèmi náà ò ṣe sùn o. Mo kàn lè wá máa sọ fún yín lójoojúmọ́ ní kẹ́ má rò wípé because of something or anything. Ṣé nǹkan tí mo sọ yìí? Bí gbogbo yín ò ṣe sùn, I'm always looking for every way tí Mohbad fi lè gbàdájọ́ ni o, honestly. Ṣé lóòótọ́ ni wọ́n ní Wùnmí ti ṣe, ó ti change surname ẹ̀? Ẹ kò bá change surname, ṣé wọn kì í thumbprint ní Nàìjíríà mọ́ ni? Táwa bá fẹ́ ṣèwé ńsìn, a máa ń ṣe thumbprint and everything. Ṣé wọn kì í thumbprint ní Nàìjíríà ni? Ó ti change orúkọ ẹ̀ sádénúgà. Ẹ jẹ́ kó change ẹ̀, kò jẹ́ orúkọ alọ́ba náà tẹ́lẹ̀. Kí ló ń jẹ́ tẹ́lẹ̀ náà? Adébánjọ àbí? Kò jẹ́ orúkọ alọ́ba náà tẹ́lẹ̀. Nǹkan tó bá wù kó change ẹ̀ sí. Ẹ tó bá lọ náà, ibi tó máa kú sí náà ló ń lọ yẹn. Mi ò rí ibi tó fẹ́ lọ ní world yìí. Mo sọ fún yín pé mo bóyìnbó kan sọ̀rọ̀ sẹ́ẹ̀. Òyìnbó sọ fún mi pé gbogbo àwọn làwọn ń wò ó.
Mo ní, "So you watch it?" Ó ní, "We don't know him, but àwọn Nigerians tó wà ní ibi iṣẹ́ àwọn ló jẹ́ káwọn máa wò. We are really interested." Ó ní, "We pray the boy get justice." Honestly, mi ìbò òyìnbó yẹn rí. Dúdú lórí mi ní Victoria train station tí mo lọ Saturday ló wá bá mi. Ibi aṣọ ló ti wọlé sí mi lára. Ó lóun like top tí mo wọ̀. Mo dẹ̀ ní ó ṣe. Ó wá lóun mọ̀ mí bì kan. Mo ní mi mọ̀. Ó ní ṣe celebrity ni mo ní mò ń ṣe celebrity. Ó lóun máa ń rí mi bì kan sẹ̀. Ó ní ṣe blogger ni? Mo ní mò ń ṣe blogger. Ó dẹ̀ gbé fóònù ẹ̀, ó dẹ̀ sáré lọ sí YouTube. Ó ní, "This is you." Mo bá rẹ́rìn. Ó wá ń sọ fóyìnbó yẹn. Ó ní ṣó mọ musician tó kú táwọn ń sọ̀rọ̀ ẹ̀ yẹn? Ó ní ó lára àwọn tó ń ṣe kinní nì. Òyìnbó yẹn wá ń bá mi sọ̀rọ̀ pé ah, ipe gbogbo àwọn. Mo ní ṣó mọ ẹni yẹn ni pé àbí mo bi òyìnbó yẹn, mo ní ṣó mọ ẹni tó kú ni àbó ti lọ Nàìjíríà rí? Ó ní no. Ó ní ọ́fíìsì àwọn bẹ̀ làwọn ti mọ̀ pé because àwọn Nigerians tó wà ń bẹ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n ń ṣe, ibẹ̀ làwọn ti gbọ́. Ó ní so the world are looking for justice, so ẹ jẹ́ kí Wùnmí change orúkọ, kó máa lọ síbi tó máa lọ. Ṣé níbi tó lọ yẹn, àrà ran bọ́ǹbù tiwa lọ́wọ́ ni. Mi ìrí ìlú tó lè lọ lórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ibi tó máa pa sí nìyẹn. Wọ́n máa fi ṣọ́ọ̀ṣì ẹ̀ lówó tó máa fi pósí ránṣẹ́ sílé. Ibi tó máa pa sí nìyẹn. Ẹ mẹ́ pé ìlú òyìnbó gan ló easy jù láti pa. Ẹ kúkú lè bribe èèyàn kankan. Ẹ jẹ́ kó lọ change orúkọ. Ok, wọ́n sọ pé wọ́n fa irun Mohbad. Ìgbà tó ń tẹ̀ jẹ́ kí bàbá yẹn rí ọmọ ẹ̀, àmọ́ bí ṣé wọ́n fa lọ́ṣẹ́ wá dé fìlà fún. Ẹ fún mi ní fọ́tò Darosha, fọ́tò Àdúrà, fọ́tò Ayan. Àwọn èèyàn sọ pé àwọn ò mọ̀. Then a fẹ́ send ẹ̀ sí wọn l'Amẹ́ríkà. Àwọn kan béèrè ẹ̀ l'Amẹ́ríkà. Àwọn tó ń bá wa ṣe investigation kan, àwọn private investigators, wọ́n ní ìdí fọ́tò àwọn mẹ́ta yẹn. Ẹ jẹ́ bá mi send ẹ̀. Ẹni tó bá ní kó send ẹ̀ sí inbox mi. Ẹ má send video sí mi o, picture ni mo fẹ́, please. Picture Àdúrà, picture Ayan àti picture ẹni tó agbókù abókù sọ̀rọ̀ yẹn, Darosha. Ẹ fún mi picture àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ bá ní. Ẹ jọ̀ọ́, ẹ fún mi picture àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ bá ní. Mo fẹ́ send ẹ̀ sí America. It's so unfortunate. It's so unfortunate. Ṣé gbogbo yín rántí ọmọ olórí burúkú ìwọ̀n mi? Ṣé rántí pé ó sọ statement kan? Ikú tó jẹ́ kí Liam kú ni Mohbad kú. Ẹ̀dìyẹn mú. Ó tún sọ fáwọn àṣànà connection ẹ̀. Ó ní kí ló dé tó ń play ọ̀rọ̀ Prime Boy. Ẹ fún mi ní fọ́tò Lifestyle àti bámi náà. Okay, Sister Tọ́lá ní God bless you. Ó ní kí ló dé tó ń play voice note ti Prime Boy. Ó ní ṣé wọn ò mọ̀ pé ọ̀rọ̀ tó ń sọ ó lè lọ favour Mohbad lọ́jọ́ iwájú ni? Ah, nílùú tó lọ́ba tó níjòyè, Wùmí dẹ̀ ń tẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tí ò ní kú mọ́. Ṣé rántí ń jọ yẹn, Àbú Ẹ̀bẹ̀ sọ kinní kan. Ó ní mo ti béèrè ẹ tó ní ọmọ lọ́wọ́ ẹ̀, ó ti sọ fún mi. Tó bá jẹ́ Mohbad ni, Àbú Ẹ̀bẹ̀ tèmi ń wò yẹn, ẹ̀gbọ́n mi táyé ẹ̀ máa da. Abu Ebel is my ẹ̀gbọ́n, a lè má máa sọ̀rọ̀. He's somebody I like. He's a celestial, he's everything. He serve God, he knows God. Ṣé kí n tún play fún yín kẹ́ gbọ́? Abu Ebel sọ pé, Cecilia, God bless you. Abu Ebel sọ pé mo ti béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló lọ́mọ. No, sorry. Abu Ebel sọ pé mo béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó mọ Elégùṣì rí? Ó lóun ò mọ Elégùṣì rí. Abu Ebel wá sọ pé mo ti béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló lọ́mọ. Ó ti sọ fún mi. Ṣàlàyé pé tó yẹ pé Mohbad ló lọ́mọ, ẹsẹ̀kẹsẹ̀ làbú Ebel máa sọ pé Mohbad ló lọ́mọ. Sẹ̀lẹ̀ ó máa dákọ kí ló kọ bọ̀bọ̀ kejì ẹ̀. Ó máa ní ẹ má ṣépè fún mọ́, Mohbad ló lọ́mọ. Mo lè confirm fún yín. Àbú Ebẹ̀ obìnrin tó lọ́mọ yẹn, ìyẹn tó yẹ pé Wùnmí sòótọ́ fún o. Ṣóye yín? Ẹ má jẹ́ ká tún gbẹ̀ṣẹ̀ o. But tó yẹ pé ó lè jẹ́ gángan ni Wùnmí pa fún. But Àbú Ẹ̀bẹ̀ sọ statement yẹn, ṣe rántí nínú audio tí mo play? Àbú Ẹ̀bẹ̀ ní mo ti béèrè lọ́wọ́ Wùnmí pé ta ló lọ́mọ, ó ti sọ fún mi. But Àbú Ẹ̀bẹ̀ ò sọ nǹkan tó sọ. Ó ti sọ fún mi, ó wá di ọ̀rọ̀ awo. Tó bá yẹ pé Wùnmí tó gbangba sùn lọ́yẹ́ ni, ó jẹ́ ká Abu Ẹ̀bẹ̀ sọ pé Ayat, God bless you. Ó jẹ́ ká Abu Ẹ̀bẹ̀ sọ pé Ayat, ẹ má bú Wùnmí mọ́, Mohbad ló lọ́mọ, obìnrin ló máa ń mọ ẹni tó lọ́mọ. Mo ti bí Wùnmí, Wùnmí ti sọ fún mi pé Mohbad ló lọ́mọ, but Abu Ebel ó fi ọ̀rọ̀ yẹn ṣe awo mọ̀ sínú mọ̀ sí kàn. Ó ní mo ti béèrè, ó lè jẹ́ pé Abu Ebel náà believe ẹ̀ ni ò ṣe sọ síta o, àbí kò yẹ yín? Ẹ lọ kọ date ní sílẹ̀. Mohbad kọ́ ló lọ́mọ o. Mohbad kọ́, Mohbad kọ́ o. Wọn lè fún mi ní kíní ní oṣẹ́ mọ̀, it's confidential. Wọn lè fún mi ní result fine fine báyìí kí n wá fi wọ̀nyí ní o. But ọ̀rọ̀ mélòó mo ti sọ fún yín tẹ́ ẹ̀ bá bẹ́ẹ̀rì ẹ dì sọ́wọ́ sí yín. Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ DNA. Ẹ fi sọ́wọ́ sí yín, ẹ fi sọ́wọ́ sí yín. Because èmi kò lè mo ẹni tó bá fún mi result yẹn, wọ́n máa gbà kọ́ máa lọ gbàṣẹ́ lọ́wọ́ ẹ̀ get ẹ̀. I can't get the results, but I was able to confirm it. Ṣó ti yé yín? Yes, ẹ máa ṣe hashtag Jídé Sanwó-Olú arrest Wunmi, arrest Wunmi for questioning. Ẹ máa ṣe hashtag, ẹ máa tag Jídé Sanwó-Olú, Jídé Sanwó-Olú arrest Wunmi for questioning. Jídé Sanwó-Olú, ẹ máa ṣe hashtag kó máa lọ bá ibi tó bá wà. Ẹ lọ sórí Instagram, Jídé Sanwó-Olú arrest Wunmi for questioning. Why is Wunmi still walking on the road of Lagos? Tí ò bá ṣe pé nǹkan mi wà ń bẹ̀. Mo ń béèrè níṣẹ́, ṣé ó lè jẹ́ Mohbad ló pa Wunmi? Àbí kó yẹ pé Wunmi kú sí Mohbad lọ́wọ́? Kò sí nǹkan tí Mohbad lè ṣe, Mohbad yìí máa wà lẹ́wọ̀n dè ní. Kí ló dé tí Wùnmí wà so comfortable láti máa rìn ní títí Èkó? Kò tiẹ̀ wà comfortable náà. Mo sọ fún yín, ẹ máa rò bí lágbájá ló bọ́lẹ̀ nígbà tó bọ́lẹ̀ nu mọ́tò yẹn. Ó bo gbogbo ojú ni. Liam àti ìyá Mohbad lẹ fi máa mọ̀. Àwọn tó tó àṣírí ẹ̀ nìyẹn. Uber dẹ̀ lọ gbé lọ́bẹ̀ o, kò gbé mọ́tò o, mi lè parọ́, ẹ bá mi confirm lọ́wọ́ ẹ̀. Uber lọ gbé lọ síbẹ̀. Ẹ ṣe hashtag Sanwó-Olú arrest Wunmi for murder, arrest Wunmi for murder. Ẹ máa hashtag, ẹ máa hashtag látẹ̀yìn lọ. Bá ṣe ń ṣe justice for Mohbad, ẹ máa hashtag náà látẹ̀yìn lọ, arrest Wunmi for murder. Ṣáwá lè búya Mohbad púpọ̀ ni. Mo sọ fún yín, tẹ́ bá rántí second chat tí mo ṣe fún ya Mohbad, mo ti mọ̀ pé ya Mohbad daft, ó daft, she's ó daft, she's daft upstairs, she has nothing in her brain. Tí ò bá sínú ayé Mohbad sẹ, Mohbad ò tí ì ní kú. Ara ìyá Mohbad kan gbàbọ̀dè fún Mohbad, ó gbàbọ̀dè fún, ó gbàbọ̀dè fún. A lot is happening. I'll be unveiling it for you bí ṣe ń ṣe investigation yẹn lọ. A máa túṣu dídè, a máa túṣu dédì kòkòsẹ̀. Àìsí Naija mi ni tẹ́mi bá wà Naija secretly àti rẹ́ni tó pa Mohbad wà láìtàláì, secretly àti mẹ́ni tó pa. Ṣe pé wọ́n bá lè rányàn ṣẹ́ náà mọ́, because kò sẹ́ni tí ò lè gbàbọ̀dè láyé yìí. Àbẹ́mọ̀, I don't trust anybody when it comes to Nigeria. Mo kàn máa ń fi grace of God gbé ní. Ṣé kàn tí mo sọ yẹ yín? If I was in Nigeria myself, wàláì, àti rí kú tó pa Mohbad secretly ni. Gbogbo ètò sọ pé wọn ò rí Wùnmí, wọn ò rí gbogbo wọn yẹn, owó ló máa jẹ. Wọ́n máa tẹ̀lé wọn báyìí ní gbogbo ìrìn wọn ni wọ́n máa gbé fún mi. But la fẹ́ trust? Ẹ lè fún wọn lówó kó bá yín ṣiṣẹ́ yẹn, wọ́n á tún lọ bá Wùnmí. Ṣe báwọn là ń rí lórí íńtánẹ́ẹ̀tì? Ṣe báwọn là ń rí? Ṣe nígbà tí justice for Mohbad yìí bẹ̀rẹ̀, ṣe bá mọ gbogbo 99% àwọn tó tẹ̀lé tó lọ sí kóòtù tó wá sọ̀rọ̀ nípa Wùnmí, tó ń bú Wùnmí, àwọn ló wá jẹun tó ń jẹ lábẹ́ Wùnmí lẹ́ni tó ń bú gbogbo àwọn tó ń wá jẹ new justice. Honestly, if I was in Nigeria, àtàbà tí mọ̀ ẹ́ tó pa Mohbad àti rí kúlẹ̀kúlẹ̀ kí ló fà á, ibo ni Wùnmí rìn sí. Dèní àrí fóònù Mohbad, wọn ló wà lọ́wọ́ àwọn ọlọ́pàá. Ọlọ́pàá ò tí confirm fún wa pé fóònù Mohbad wà lọ́wọ́ àwọn o. Kí ló dé tí Wùnmí delete gbogbo nǹkan tó wà ní fóònù Mohbad?
Àṣírí wo ló wà nínú fóònù yẹn tí Wùnmí delete? Ẹ mọ̀ kọ́ tó ṣe mú fóònù mi fún ya Mohbad. Wọ́n fún ní fóònù yẹn pé gbogbo nǹkan táwọn fẹ́ yẹ kó ṣe ló ń ṣe. Number one. Number two, ṣe rántí pé mo sọ fún yín ìjọsí wípé fóònù tó wà lọ́wọ́ ìyá Mohbad, tẹ́ bá rántí tí mo pariwo jẹ́ pé ìyá Mohbad, wọ́n ti hack fóònù ẹ̀ o, Wùnmí ti hack fóònù ẹ̀. Ṣe ń gbọ́? Ìyá Mohbad kò láyà láti challenge ẹ̀, but Wùnmí believe pé ẹni ọ̀rọ̀ tó bá wọn máa sọ́ńbẹ̀ yẹn, àwọn lè má ra àṣírí kankan mọ́. Ṣó ti yé yín? Ló fi wá sọ pé ọmọ ara fóònù tuntun fún. Lójú ìyá Mohbad, tuntun ni fóònù tó gbé wá fún yẹn, because inú pálí ló wà lóòótọ́, tuntun ni, but kò mẹ́pọ́n ti hack ẹ̀. Fóònù tuntun tó mú wá fún yẹn, Tecno. Ẹ bá mi pe àdúrà yìí, tẹ bá ń bá àdúrà sọ̀rọ̀, ẹ̀yin olórí burúkú apọkọjáyé, ẹ pé àdúrà pé kó lọ wọwọ́ ìyá ẹ̀. Ṣé Tecno phone ńlá kọ́ ló ń lò? Ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀. Tuntun ni. On the 25th of February lọ fún ìgbà tán lọ gba ètò àwọn àti Liam. Tó bá ṣọ̀ fún Wùnmí sẹ́, kí ló lọ ń ṣe secret secret DNA fún? Ok, wọ́n sọ pé Mohbad kọ́ ló lọ́mọ. Èmi náà sọ, ẹ wo oríṣiríṣi irọ́ tó ń gbé fún wa ń gbà yẹn. Ó wá ń fi ayé wa tayò. Ìyábọ̀ olórí burúkú kọ́kọ́ bọ́ta, ìyẹn sọ pé ó ní òun ò lówó, kí bàbá Mohbad lọ mówó wá o. Àbẹ́ rántí? Ó tún yá, Wùnmí sọ pé bíi mẹ́ta lòun ti fẹ́ ṣe, Amẹ́ríkà, London àti Nàìjíríà. A tún sọ pé ready. Ẹ wo gbogbo bó ṣe ń play wa nílùú tó lọ́ba tó níjòyè. Ẹ sọ pé ẹ̀ evidence kankan gbà yẹn láti arrest ẹ̀. Ó tún bọ́ta ní last week àbí 2 weeks ago, ó lóun mọ nǹkan tó pa Mohbad, ṣùgbọ́n òun ò ní sọ. Ẹ̀yin ọlọ́pàá tún dákẹ́. Ṣán ti gé tí yín lọ ni? Ṣán fòwe lépo sí yín létí ni? Ẹ ẹ̀yin ọlọ́pàá, ẹ tiẹ̀ ṣe dáadáa níjọ́ kọ̀ọ̀ka yìí. Ọ ní yìnyín ni kó lè ṣe mí. Ẹ wo immigration officer tí mo lọ gba passport ní Nigeria House, wọ́n ṣe dáadáa, a sọ̀rọ̀ wọn ní dáadáa, a pọ́n wọn lé, a ṣàdúrà fún wọn. Ọlọ́pàá, ẹ ṣe yọkan yìí, kò dẹ̀ wá sí lọ́wọ́ àwọn náà o, because ó lẹ́nìkan tó bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀, ó ní kò sí lọ́wọ́ àwọn, ó lọ́wọ́ àwọn gọ́ọ̀mẹ̀ntì ló wà, wọ́n ti gbà lọ́wọ́ àwọn. Ó ní Governor Sanwó-Olú, ẹ máa tag Sanwó-Olú, ó ní Governor Sanwó-Olú ti gbà lọ́wọ́ àwọn, so kò little làwọn lè ṣe. Kí ló dé tí Sanwó-Olú gba ẹjọ́ lọ́wọ́ wọn tí ò dẹ̀ jẹ́ kó ṣe proper investigation? Kí ló dé tí Sanwó-Olú gba ẹjọ́ lọ́wọ́ wọn? Ẹjọ́, ẹ jẹ́ kó gbé ẹjọ́ yìí lọ sí Àbújá. Bó tẹ̀ jẹ́ pé CP àbí ọ̀gá tó wà l'Àbújá náà, ọmọ Tinubu ni, but Àbújá yìí sànṣẹ́ Èkó tó wà yẹn, because a béèrè lọ́wọ́ ọlọ́pàá kan tó jẹ́ strong person nínú ọlọ́pàá wípé kí ló tó dákẹ́ tó ń ṣe nǹkan kan. Ọ̀nà ti gbẹ́jọ́ lọ́wọ́ wọn, state government ti gba ẹjọ́ lọ́wọ́ wọn. Ṣé torí jẹ́ pé àwọn èèyàn yín ló pa Mohbad àbí àti Wùnmí? Ẹ dẹ̀ mọ̀ pé tẹ bá mú Wùnmí, Wùnmí á sọ nǹkan tó mọ̀. Àṣírí gbogbo yín ò ní bò, àṣírí yín ò ní bò. Èmi náà ń sọ, kí ni motive tọmọ ẹ ní? Ọkọ tó jẹ́ kó yé wa pé ó ń tọ́jú ẹ, ìfẹ́ ẹni, ayé ẹni, ìgbẹ́kẹ̀lé ẹni, ó wá kú. Onáṣàárẹ̀ ní Sunday. Gbogbo irọ́ tó ti pa gan, irọ́ ẹ̀yẹn ò align. Onájà Wùmí tí Wùmí báyìí ń tẹnumọ́ pé Prime Boy ló gún lọ́bẹ̀ mákẹ́jẹ̀, á jẹ́ pọ̀bẹ mákẹ́jẹ̀ tí Wùmí gún Mohbad nínú ilé, òun ló ń parọ́ mọ́ Mohbad yẹn, ló ń parọ́ mọ́ Prime Boy. Ṣe decode nǹkan tí mo sọ yẹn ṣá? Ṣe bẹ pé Wùmí sọ pé ọ̀bẹ mákẹ́jẹ̀ ni Prime Boy fi gún Mohbad? Prime Boy kan ló gún Mohbad o. Ọ̀bẹ tí Wùmí gún Mohbad nínú ilé, á jẹ́ pọ̀bẹ yẹn ló lò, ọ̀bẹ mákẹ́jẹ̀. Ibo ni Wùnmí ti mọ nǹkan tó ń jẹ́ ọ̀bẹ mákẹ́jẹ̀? Gbogbo ayé mi tí mo ti lò láyé mi mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹnu Wùnmí mo ti gbọ́ àtàwọn kóòtù ẹ̀. Àní ṣìfẹ́, àní ṣìyàn láyé wa. 6 months, 6 months, 6 good months. Governor Sanwó-Olú, You need to arrest Wunmi for murder. You need to arrest Wunmi for questioning. Questioning. Nobody have questioned Wunmi. Coronavirus nìkan ló ti question Wunmi. Irọ́ dẹ̀ ló pa níbẹ̀. Èèyàn kan ní ká direct tag yẹn sí Rẹ̀mí Tinubu àti First Lady. Ṣé First Lady onírọ́? Téèyàn kú nínú lift. Ìyẹn ìyàwó Sanwó-Olú ni o. Téèyàn kú nínú lift tó sọ pé àwọn Holy Ghost ló attack lift, àwọn àjẹ́ ló attack lift. Ṣọ́rọ̀ yẹn ṣe é gbọ́? Lift tó ti ń complain látijọ́ yìí. Ẹ ti rántí lift Lagos State Teaching Hospital tó sọ pé àwọn èèyàn ti ń complain pé lift yẹn ò dáa, èèyàn wá kú síbẹ̀. Ìyàwó Sanwó-Olú ó gbẹ́nu ẹ̀gbọ̀ngbọ̀n tí ò fà yẹn, ó bọ́ síta, ó sọ pé ẹ àwọn àjẹ́ ló attack lift yẹn, gbogbo nǹkan tó kọ òun ṣe lọ́wọ́ attack. Ìyẹn lẹ́wọ́ ní ká tag lẹ́yìn ká gbàdúrà pé tí eyín ọkọ wọn tọ́lọ́run bá mú lọ, wọ́n wá mọ bó ṣe rí lára. Ẹ bá wa pé Sanwó-Olú sẹ́, wọ́n lòun ló suspend gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ọ̀nà ó ti gbẹ́jọ́ lọ́wọ́ ọlọ́pàá, sọ ọlọ́pàá gan little ló lè ṣe. Ṣé Sanwó-Olú jẹ́ solicitor ni, àbójọ́ ọlọ́pàá ni, àbójọ́ investigative blogger ni tí wọ́n fi lè sọ nǹkan kan? Wọ́n sọ wọ́n ní nǹkan tí Prime Boy àti kí ló kọ bọ̀bọ̀ kejì yẹn náà, máa ń gbàgbé bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ tó wà nù mọ́tò ìgbà tí Mohbad fẹ́ ju ọmọ yẹn nù yẹn, Spending àti Prime Boy, nǹkan tó ṣe ń sá gangan nìyẹn tó fẹ́ fàdírẹ́sì sílẹ̀. Wọ́n ní wọ́n trust anybody because life wọn go safe. Àjẹ̀dí kọ́ lọ sọ́dọ̀ bẹ̀rẹ̀ kẹ̀kẹ́. Ṣó dìgbà tó bá pa ẹ̀yin boys yìí? Ṣó dìgbà tó bá pa yín? Sanwó-Olú, you need us tomorrow. I'm sure Tinubu want to go the second time. Tinubu ò bá dẹ̀ máa lọ second term. Ẹni tẹ́ bá gbé síbẹ̀ fún second term, ṣèbẹ́ tó bá dìbò lẹ́ máa sọ pé ẹ yíbò ẹ bọ́lọ̀ ń pàdé. Tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá eventually gba justice fún wa, Haúsá ni màmá bọ́ máa change orúkọ mi sí Haúsá gan. Ṣé Yorùbá Nation tí Sunday Igboho ń pariwo ni? Mohbad kú sí, Yorùbá ò lè pawọ́pọ̀ ká pariwo justice fún Mohbad. Ṣé Yorùbá Nation tó ní kémi lọ support lélẹ̀ ẹ́? Haúsá tí ò mọ̀ wá rí ló gba ẹjọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Kọ́ ló wá bá mi sìn dópin, kó ṣe láṣeyè, kó ṣe láṣeyege. Màá change orúkọ mi sáwúsá, màá lọ máa gbé North. Màá mọ̀ pé Haúsá gan fún mi láàbò ju Yorùbá tí mo fara ojú jọ lọ. Àwọn olórí burúkú wọn mọ̀jú kọ́ máa lọ party olórí burúkú lọ. Òdìdí ọmọ kú mọ́ wa lọ́wọ́ ní community Yorùbá, adẹ̀dákẹ́. Ẹ̀yin olórí burúkú ọ̀rẹ́ Mohbad, Salanta olórí burúkú, ìwọ wá gbé girlfriend tiẹ̀, ó ń ṣe pepper dem. Ṣé o mọ̀ pé set Wùnmí ní gbogbo yẹn, mọ̀ pé set Wùnmí ní gbogbo àwọn ọmọ tẹ́ ń fẹ́ yẹn? Ẹ̀yin olóṣì ọmọ dédé, ìwọ gangan wà ń bẹ̀ níjọ́ tó terrify Mohbad. Sam Larry dẹ̀ fi ẹ́ ṣẹ̀rí, ó ní ẹ bèrè lọ́wọ́ Zalanta àná ńjọ́ yẹn. Zalanta ò dẹ̀ fi one update síta báyìí látijọ́ yìí. Olóṣì ẹ̀ wá náà celebrate birthday ìyàwó ẹ̀ lánàá. Ṣé ètí mọ̀ ẹ́ pọ́n máa pa gbogbo yín jayé náà ni? Àti èyí tó ṣojú bí ojú òwìwí, Bella Shmurda, Zalanta, gbogbo ẹ̀yin ọ̀rẹ́ Mohbad tí Mohbad kú tẹ́ sọ̀rọ̀ mọ́, tẹ́tí continue ayé yín. Ṣé gbogbo àwọn ọmọ tẹgbẹ́ dání, ẹ jẹ́ lọ ṣe DNA wọn. Ẹ̀yin wèrè dédé, ọ ní fọ̀rọ̀ ẹ̀wọ̀n mi kì í sọ̀rọ̀ èèyàn tó máa jẹ́. Ṣé ọmọ gidi ẹ gbogbo àwọn tó gbé, ẹ jẹ́ lọ ṣe DNA gbogbo ọmọ yín, àti Salanta àti Salanta, Bella Shmurda, gbogbo ẹ̀yin wèrè, ẹ̀yin ọ̀rẹ́ Mohbad tẹ̀ ń ṣakọ, ẹ lọ ṣe DNA. Àwọn àṣànà lẹgbẹ́ dání tẹ́lẹ̀ fẹ́yàwó, àṣànà tó máa pa yín lọ́la, tó máa jogún yín. Àṣànà ní gbogbo wọn, àṣànà. Rita Lọ́rì lọ ti kúrò kọ́ tó láwọn fẹ́ fẹ́ ọkọ aṣẹ́wó. Rita Lọ́rì hòtẹ́ẹ̀lì ní gbogbo wọn. Rita Lọ́rì ní Sùúrùlérè, kọ́ tó renovate Rita Lọ́rì, foundation member ní gbogbo wọn ní Rita Lọ́rì hòtẹ́ẹ̀lì. Ẹ̀yin wèrè, kẹ bá lè dúró ti ọ̀rẹ́ yín nígbà tí ò sí ń bẹ̀, kò sí kan tí bàbá yẹn lè jẹ́. Kẹ má lè dúró ti bàbá yẹn.
Bàbá yẹn nígbà tóun délé Mohbad, òun rí gbogbo yín bẹ̀. Èwo ló súnmọ́ bàbá yẹn tó tù ú lọ́kàn? Èwo ló súnmọ́ tó tù ú lára? Èwo ló súnmọ́ ìgbà tó lórí burúkú Ìyábọ̀ máa sọ aláyà gbígbẹ bí àyà bí àìsófẹ́lẹ́sì mosquito? Onígbà tóun pe bàbá, bàbá ń sọ̀rọ̀ property. Ìyábọ̀ ṣe property yàrá ìyá ẹ̀ ni. I'm disappointed in you. Ìwọ náà dẹ̀ pera ẹ̀ lábíyamọ. Ó wà lọ ń gbè sẹ́yìn Wùnmí. Ó lọ ń gbè sẹ́yìn Wùnmí just because ìgbà tí Mohbad kú, ọmọ Ìyábọ̀ lọ bá Wùnmí pé kó bóun bá mọ́mí ẹ̀ sọ̀rọ̀. Ó wá ń support Wùnmí. No, ẹ jẹ́ ká wò pé bàbá ó sì sọ níjọ́ tó kọ́kọ́ sọ̀rọ̀. Ẹ wo ọmọ Wígwe tó kú. Ẹ wo Wígwe tó kú. Ẹ wo àwọn ọmọ, ẹ wo àwọn ọmọ, ẹ wo àwọn ọ̀rẹ́ ọmọ ẹ̀ bó ṣe ràgàbó. Nǹkan tó ń pè lọ́rẹ̀ẹ́ nìyẹn. Inú Mohbad go ò lè dùn mọ́ gbogbo yín níbi tó wà. Inú Mohbad ò lè dùn. Kẹ́tì ẹ̀ wá mọ nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo yín wá ń ṣe bó ṣe wù yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lénìí, protect ara ẹ o. Anyhow, anyhow, ẹ protect ara yín. Kẹ́ má kúkú giver. Kẹ́ má kú fọ́tayọ̀. Ó ti sọ pé gbogbo wọn jealous Mohbad náà ni. Wọn ò gbàdúrà kó ṣàṣeyọrí. Gbogbo àwọn Salanta, àwọn Bella Shmurda, wọ́n fẹ́ máa fi ṣe collabo ni. Wọ́n fẹ́ máa lò ó kógo ẹ má yọ. Wọ́n fẹ́ máa fi ṣe collabo ni. Àwọn ìkà. Àwọn ìkà. Olórí burúkú Wùnmí, wọ́n lọ sọ pé òrówó lè san. Ṣèbọ́dún kan ní òwìwí sọ fún ẹ ní ilé tó mú ẹ lọ ní Lẹ́kí bẹ́ẹ̀. Ṣèbọ́dún kan ló sọ fún ẹ bẹ́ẹ̀. Owó ọdún kan ló sọ, ṣọwọ́ ọdún kan ti tán ni Wùnmí olórí burúkú ọmọ. Ó fẹ́ establish fún wa pé òun ò lówó, ṣùgbọ́n olówó tó lè lọ fi sanwó DNA 480,000, ṣùgbọ́n olówó lé. No be juju be that. Exactly. Bella ní unreleased album méjì tó ṣe pẹ̀lú Mohbad. Wọ́n máa fọmọ lọ́mọ cash out. Ṣùgbọ́n bàbá tó bí ọmọ yẹn, bàbá tó ń wá justice, ta ni ò bá gbówó sílẹ̀ pé bàbá ẹ jẹ́ ká fi wá justice? Tí ò bá ń ṣọpẹ́lọpẹ́ àwa Afẹ́nifẹ́re tá à ń support bàbá yẹn, kí ni bàbá yẹn ò bá máa jẹ? Bàbá yẹn ò níṣẹ́ náà. Ṣó lè tiẹ̀ ṣiṣẹ́ kápẹ́ntà mọ́ ni? Kò lè ṣiṣẹ́ kápẹ́ntà. Ta ló fẹ́ pè fúnṣẹ́ gan? Tó bá lọ pè fúnṣẹ́, tó bá rò pé òun gan fẹ́ lọ ṣiṣẹ́, tó máa lọ pa síbẹ̀ ńkọ́? Tí ò bá ń ṣọpẹ́lọpẹ́ àwa Afẹ́nifẹ́re ta yìí ń support bàbá yẹn. Ẹ kí ni bàbá yẹn ò bá máa jẹ? Ẹ̀yin olórí burúkú tẹ pera yín lọ́rẹ̀ Mohbad. Tẹ bá lè sọ pé òkè o, ẹ tiẹ̀ má bàbá bá ṣe bàbá ẹ fún mi lákàntì yín ìjọ 200. Bàbá, mo mọ̀ pé tọmọ yín bá wà láyé, ó máa ń fún yín lówó oúnjẹ. Kẹ wá máa fún bàbá yẹn lówó oúnjẹ. Kò sí nǹkan tí bàbá yẹn lè sọ. Ẹ gbàgbé ẹ̀yin olórí burúkú ọ̀rẹ́ Mohbad. Ṣé bàbá Mohbad lè jẹ́ bàbá yín kẹtánù kẹtánù kẹ má dá sí? And you call Mohbad your friend. Ẹ ní ṣe oríire, ẹ̀yin olórí burúkú tó yẹ pé competition lẹ ti sọ gbogbo ayé dà. So inú yín dùn pé Mohbad kú nìyẹn náà. Inú yín dùn pé Mohbad kú ni. Kò sí nǹkan tí bàbá yẹn lè jẹ́ láyè àbí ìyá yàn. Ìyá yàn ni ìyá yàn máa jẹ́, bàbá yàn ni bàbá yàn máa jẹ́. Ẹ wò pé bàbá Mohbad ní tiẹ̀ lọ́wọ́ nìyẹn, àbí bàbá Mohbad ní tiẹ̀ lọ́wọ́, ẹ dá sí lára. Ṣe ro bí bàbá yẹn ṣe ń jẹ? Ṣe ro bó ṣe mu? Kí irú wa ìyá àtàwọn tó ń support bàbá yẹn sẹ́, ká má sí bẹ́ẹ̀ fún bàbá yẹn. Kí ló fẹ́ máa jẹ? Bìkọ́ bàbá ò ṣiṣẹ́ mọ́ báyìí. Bàbá ò lè ṣiṣẹ́. Iṣẹ́ kápẹ́ntà tó ń ṣe tẹ́lẹ̀ kò lè ṣe mọ́. Gbogbo bó ṣe ń lọ sàbújá tó ń bọ̀ yẹn, gbogbo ibi tó ń dé sí yẹn, ọpẹ́lọpẹ́ ẹnìkan tọ́lọ̀ máa bá mi dá lọ́lá, tọ́lọ̀ máa pèsè fún tọ́lá náà ní wọ́n àwọn ọmọ wọn níbi tó bá wà. Ẹnìkan ṣoṣo ló ń gbé bill yẹn. Ẹnìkan ṣoṣo. Mohbad dẹ̀ lọ́rẹ̀ẹ́. Ọmọ yẹn á tiẹ̀ máa wo ibi tó wà pé tóun bá tiẹ̀ kú, òun mọ̀ pé àwọn ọ̀rẹ́ òun á tọ́jú bàbá òun. Ẹ wá kẹ́yìn sí bàbá yẹn, ẹ pé bàbá yẹn mọ́, ẹ bá sọ̀rọ̀ mọ́. Ẹ̀yin olórí burúkú. If you love me, you love my dog. Àwa wí tán, wọ́n sọ pé àwọn ò lè lọ sí Kòròdú. Àbáyé yín fẹ́ bàjẹ́ ni. Ta ló mọ̀ yálà yà yín gan? Àtẹ̀rọ̀fọ́ lé kọ́ ni gbogbo yín ni. Abẹ́rẹ́ ìsàlẹ̀ àtàyè bó ṣe ugly. Ẹnu ẹ̀ dàbẹ̀ ẹnu ẹ̀ tó ẹnu ẹ̀ dàbẹ̀ ẹnu ẹ̀ dàbẹ̀ ẹnu ẹ̀ tó ń súfèé. Abẹ́rẹ́ àwọn tó lè lọ sí Kòròdú. Ta ni yálà yà gbogbo yín sẹ́? Ta ni bàbá yín? Kí ni surname yín? Ibo ló bí yín sí? Ṣọ́ fi silver spoon bí yín ni? Were you born with silver spoon? Tẹ́ni ẹ lè lọ Kòròdú, ọmọ àtàkì ẹ̀yin olófo. Tí ò bá ṣekú tó bọlá jẹ́. In the next 2 years, ẹ máa lé Mohbad ni, ká ní kò kú ni. Ẹ gbọ́ àwọn orin ẹ ni.
In the next 2 years, gbogbo yín, Davido gan máa sáré lé ní. Kí lórúkọ ọmọ Ìgbò tó rí ẹ̀rí gbọ́rọ̀ bí pósí Makọ́lì yẹn náà? Èyí tó máa ń ṣe bí ọmọdé yẹn. Kí lórúkọ ẹ̀ náà? Èyí tó kọ breakfast, breakfast, your na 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 na, breakfast, breakfast, your na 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 na, breakfast, ṣáyó. Ẹ ti máa níyẹn. Mi máa wọ́n orin yẹn kọ, máa ń dùn mí. Gbogbo wọn lẹ́gbẹ̀gbẹ́ ló máa bá Mohbad ṣe àbí kọ́ máa tẹ̀lé lẹ́yìn. Mohbad compose, Mohbad sings, Mohbad has lyrics. Ṣé àwọn orin tí Mohbad máa ń kọ, ó ń kọrin bí bàbá rà. Ẹ mọ̀ kí bàbá rà máa kọrin ní hip hop. That is Mohbad. Ẹ̀yin wèrè olòfò kan. Ẹ wá lẹ́yìn ọ̀rẹ́ Mohbad, ta ló mọ̀ yálà yá yín? Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, Sàlántà ṣe kí nìyẹn? Ẹnu ẹ̀dá bẹ́ẹ̀ tó ń súfèé. Very ugly. Olówó kò tún wọn lára ẹ̀. Mi tí ẹ, ibo ni Mohbad kan ti ṣàgbákò àwọn wèrè tó kójọ tó pè lọ́rẹ̀ náà? Ibo ló ti ṣàgbákò wọn? Ẹ wo bí gbogbo wọn ṣe rí. Wọ́n ugly tìgbàtẹ́ ìgbà èyí Bella Shmurda, ìyẹn dàbí òwìwí, ìyẹn dàbí hole. Sàlàntà, ẹnu yẹn dàbí ẹni tó ń súfèé. Ẹ wo bẹ ẹnu ẹ dàbí ìdérí ọtí. Ẹ mọ̀ tẹ bá ṣì ìdérí ọtí lórí ìgò ọtí. Ẹ mọ̀ tẹ bá fi opener ṣí nǹkan. Bí ìdérí ọtí ẹ̀ ṣe máa ṣe rí. Bẹ́ẹ̀ ni Sàlántà ṣe rí nìyẹn. Ẹ lè imagine ẹ̀yin olóṣì. Burna Boy, na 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 everybody go shop wey fa ṣáyó. Gbogbo wọn máa tẹ̀lé lẹ́yìn ni. Àwọn olórí burúkú, àwọn ọ̀rẹ́ náà dà. Èmi ò kún wo gbogbo yín, olórí burúkú ni mi ń gbórin yín. Davido àti ọmọ tí mọ́mí ẹ kú yẹn. Tẹ̀ ti gbàgbé yẹn tẹ̀. Kétí mo wà rántí nǹkan báyìí, ṣé dementia setting ni? Wizkid, Wizkid, àwọn olóṣì. Èwo Sàlántà yẹn, ó tiẹ̀ máa ń pàtàkì rẹ̀. Yẹn náà ló ń fọ́, ó fúnyàwó ẹ̀ mọ́tò lánàá, olórí burúkú. Ebi dẹ̀ ń pa bàbá ọ̀rẹ́ ẹ̀, olóṣì. Ó ṣẹnu bí ẹni tó ń súfèé, ẹnu ẹ̀ dàbí òbòyà arúgbó. Àwọn olòṣì, kí ni bàbá yìí ò bá ṣe? Kẹ má lè ní kó gbowó oúnjẹ. Ẹ dẹ̀ mọ́ pọ́mọ ẹ máa ń fún lówó oúnjẹ tó bá wà láyé. Ìyá Mohbad Wùnmí ti ń tọ́jú yẹn tiẹ̀. Olórí burúkú, ó ti jogún ẹ̀ ní láì tí ì kú ẹ̀. Àbí kò yé yín? Ẹ wá pa bàbá yẹn tì, ẹ da bàbá yẹn nù. Àní kó má sí irú àwa aláàánú báyìí fún bàbá yẹn. Kí ni bàbá yẹn ò bá máa jẹ lọ́jọ́ tèmi? Àwọn èèyàn kọ́yìn kọ̀ọ̀kan yìí máa ń pè mí. Kí ni bàbá yẹn ò bá máa jẹ lọ́jọ́ tèmi? Ẹ wo mọ́tò tó rà fún bàbá náà. Wọ́n ra pósí pósí fún bàbá wọn náà, wọ́n ra mọ́tò fún Wùnmí. Ìṣẹ̀dá ò ní ṣoríire, olórí burúkú ọmọ. Ó dẹ̀ mú yẹn lọ sí Amẹ́ríkà. Kò ń ṣe kíní, kò ń ṣe kejì. Bàbá Mohbad ò ní passport. Passport Nàìjíríà bàbá Mohbad ò ní. Èmi ò tiẹ̀ mọ̀. Ṣe mọ̀ gbà tí mo kọ́kọ́ ní kí bàbá lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn, kó tó di pé bàbá wa ṣẹ̀ṣẹ̀ lọ. Èmi ò mọ̀ pé wọn kì í lo passport fi travel, kò yé yín. Mo bá pe ẹni tó ń bá mi support bàbá ń gbà yẹn. Mo ní, à ṣé bàbá ní passport tó pé wọ́n gbọ́dọ̀ lọ rí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kọ́ lọ sàbújá, pé mo dẹ̀ fẹ́ kán wọ bus, kán wọ plane. Àti ẹ̀wá tí ń ṣe gbogbo wàhálà yẹn náà wá fi sọ pé bàbá ò ní di, bàbá wa sọ pé òun ò ní passport. Ẹbí ẹni tó máa mú bàbá kiri ń gbà yẹn, mo tún ní kọ́ lọ gbé bàbá kan lọ ṣe passport fún wọn pé so bàbá yìí wà láyé látijọ́, Mohbad ò ṣe passport fún wọn. Ìyá ó dẹ̀ ti gbé ìyá Wùnmí lọ sí Amẹ́ríkà lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta, bàbá yìí ò dẹ̀ ní passport. Ẹ́ mo wá ní kọ́ lọ bá bàbá ṣe passport, wọ́n wá fi get back sí mi pé bàbá lè lo ID card. Àbí kò yẹ yín? Wọ́n wá fi ní bàbá lè lo ID card. Mo tẹ̀lé kọ́ lọ ṣe passport fún bàbá yẹn gbà yẹn. Àwọn èèyàn ti ready láti gbé bàbá yẹn lọ sí Amẹ́ríkà náà. Bàbá ló sọ pé òun ò fẹ́ lọ, ipá òun kàn fẹ́ máa lọ káwọn máa bọ̀ ni. Àdẹ̀ lè force wọn. Ṣé ò bá wà kàn máa dúró tíyàn ta kan máa wò ó kó jìyà gbé ni? Kò ní dáa fún gbogbo yẹn, ẹ̀yin olórí burúkú. Nǹkan tó yẹ kẹ́yìn ọ̀rẹ́ ṣe làwa ń ṣe yẹn. Ìgbà tí gbogbo yín ti wà nú cult, ẹ̀yin á ṣí èrè. Ẹ̀yin tó yẹ pé cult yẹn ló máa pa yín. Abẹ́ẹ̀rí Bẹ́lá, abẹ́ẹ̀rí Sàlántà yẹn.
Sam Larry dìdí dárúkọ ẹni ò dẹ̀ fún wa ní update ẹyọ kan. Ẹ̀yin olórí burúkú, ẹ wá lọ sórí òṣì, orin ìbànújẹ́ tẹ́ẹ̀rẹ́ ní gbọ́ yín tẹ́lẹ̀ ọ̀ǹtí tí Mohbad kú. Ẹ wá lọ kọrin ní show, ẹ wá ní kọ́kọ́ sọ pé ẹ ń fún Mohbad ní respect. Ẹ máa ní ẹ kọ́kọ́ ń kọrin Mohbad. Olórí burúkú yín, ẹ ti mọ̀ pé tẹ bá kọrin yín nìkan, kò sẹ́ni tó máa gbọ́. Ẹ wá fọrin Mohbad ṣáájú. Ẹ̀yin olófo, ẹ rò bí mo mọ bó ṣe ń lọ ni. Ògùn ló máa pa gbogbo yín. Ẹ ní làlùyọ. Ẹ mọ gbọ́n tó máa ń dání. Tó bá ti wá lọ sí show, wọ́n ti mọ̀ pé kò sẹ́ni tó ń gbórin wọn. Dèní mi mórin tọkọ àti Salanta yẹn. Kí nìyẹn tiẹ̀ kọ́ ń gbà yẹn náà? Kí lórin tó kọ yẹn? Ó dàbí èmi kan vibe sórí yẹn. Kí lórin tó kọ yẹn náà? Ah, mo ṣe wá ń gbàgbé àwọn orin báyìí. Ẹbí wípé wo mo mọ̀ náà tẹ́lẹ̀. Ah, mo ti gbàgbé orin tó kọ yẹn. Àbí nǹkan tí mo sọ yẹ yín? Àwọn ọmọ ghetto, ẹ wá ń form ń sìn, ẹ ta sí bàbá oníbàbà. Ṣé ìyá yín lè kú kí Mohbad má ta sí ìyá yín, sí bàbá yín? Àbí ẹ̀yin lè kú kí Mohbad má support bàbá yín? Mohbad ń ṣọmọ tó wicked. Go and look at his interview. Go and, ah, tọ́lọ́mbá ní kí n fóun ní kí n make kí n sọ nǹkan kan tóun máa ṣe fún mi, màá ní kó bá mi jí Mohbad padà lọ́wọ́lọ́wọ́ ẹ̀, kó bá mi jí Mohbad padà. Ẹ ṣe Oyin Adé olófò tó wá pepper dem, Bọ́láńlé pepper dem o, olóòórùn òṣì, àwọn ọmọ olóòórùn aṣòṣì kiri bí ẹran aṣẹ́wó. Ẹyọkan yẹn náà ló kọ tá àgbọ̀rù ẹ̀ mọ́. Èyí tí Mohbad tún fẹ́ fi sí kó yọnu kó fíṣọ̀ lọ tún pa Mohbad yẹn kó má lè bọ́ta. Ṣé ń gbọ́? Wọ́n ní Zlatan grow up in Ìkòròdú àgbẹ̀dẹ. Ṣé ń gbọ́? Ṣé kí ni mo kúkú mọ̀ rí kí tó sọ́sìn? Ṣé mo sọ mo náà máa tẹ̀rọ̀ fún ọ ní gbogbo wọn o. Tọ́wá pa ọmọ yẹn tì í sìn. Ọ̀nà ẹ̀ tó bá ṣojú òdàbẹ́ tó ṣẹ̀yìn, ẹ gbàgbé. Kò jẹ́ kẹ́jẹ́ kí bàbá yẹn mọ àlá bí akáṣẹ́ ní gbogbo yín gàgà bo bàbá yẹn ni, ó lè má tiẹ̀ máa ja gbogbo ìjà tó ń jà ìgọ. Bàbá, ẹ má worry, nǹkan tí mo bá di ò lè ṣe, a máa ṣe fún yín, a máa ṣe jù bẹ́ẹ̀ lọ fún yín. Kẹ́ kọ́kọ́ lọ renovate lè bàbá yẹn. Bàbá, wàláì, bàbá yẹn gan lè ní òun filẹ̀ fọlọ́. Ẹ̀ dùn bàbá yẹn nínú, ẹ̀ dùnú nínú ayé ẹ̀. Ṣé gbogbo fẹ́ sọ pé ẹ̀mọ̀ nǹkan tí Mohbad ṣe ni? Ẹ̀mọ̀ nǹkan tí Wùnmí ṣe fún Mohbad ní kó tó kú? Mohbad ń sọ̀rọ̀ fún Bella Shmurda náà, olórí burúkú tó ní kéèyàn kan gba station lọ, kí wọ́n gan gba kó gbódò la kó gbódò máa jíjú lọ, kó lọ kú síbẹ̀. Bella Shmurda, ẹnu ẹ̀ dàbí ẹnu hole, very ugly. Ojú ẹ̀ dàbí ìgbà tó gbé ayọ̀nù sí lójú. Ah! Wọ́n ní Mohbad kú, gbogbo sáré lọ síbi tó máa sín sí. Ẹ sáré lọ síbẹ̀. Wo ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́yìn, make your circle small, make your circle small. Gbogbo wọn fojú jọ̀rẹ́, ṣùgbọ́n ta ni wọ́n? Wọ́n fojú jọ̀rẹ́, ṣùgbọ́n ta ni wọ́n? Ẹ wojọ́ yẹn, ìgbà tó sọ pé wọ́n fún bàbá, wọ́n fún Darosha 2 million, gbogbo wọn níbi tó wà yẹn, àbí kò yẹ yín? Wọ́n lówó pósí ni wọ́n nígbà tó wà ń bẹ̀. According to story tó sọ fún mi, wọ́n ní secretary, ẹ máa gbọ́, Mohbad kú, ẹ pé bàbá ẹ, ẹ ń pe secretary Davido, ẹ pé Salanta, ẹ pé gbogbo wọn. Ah, Wùmí máa ń jáyè fàmílétè ìtútọ́ o, àbẹ́ ẹ̀gbọ́n mi ni náà. Wọ́n nígbà tó wọ́n wà ń bẹ̀, wọ́n wá sọ pé kò sí owó tó máa fi ra pósí tó máa fi sin Mohbad. Wọ́n ní nǹkan tó mú secretary Davido pé Mohbad dé pé show love to baba, ipe kò sówó tó máa fi sin Mohbad. Wùmí dẹ̀ wá ń bẹ́, ó ní kò sówó. Ó kẹ́ ẹ ká gbà pé kò sówó lọ́hùn mi. Zlatan wà ń bẹ́, kò sówó. Gbogbo àwọn celebrity tó wà ń bẹ́ ìjọ yẹn, tó bá tẹ̀lé pé wọ́n dá hundred hundred thousand owó pósí á pé ẹ wọ́n dúró de Mohbad, kò sanwó, gbogbo yóò ní ṣoríire. Ó wá dànù, ìwọ́n sọ pé ó ra mọ́tò òfò kan, ó ra pósí fún ìyàwó, ó sọ pé ó ra mọ́tò. Ẹ̀yin ìkà, àṣànà ní gbogbo yín fẹ́. Tí bá ráwọn girlfriend ní báyìí, máa rí àṣànà lójú wọn. Ẹ jẹ́ lọ ṣe DNA fún gbogbo wọn. Oh, dey play, dey play. Ẹ máa wo ọmọ títí tí ó bá fi dàgbà, àwọn bàbá wọn wá claim ẹ lọ́wọ́ yín. Ẹ máa tọ́jú aṣẹ́wó, kẹsàn pé ń tọ́jú ìyá ọmọ yín. Ẹ lọ ṣe DNA. Àwọn ìkà náà mò ń sọ ní sẹ́ẹ̀ ká ní kò sáwọn tó ń help bàbá. Kí ni bàbá yẹn fẹ́ máa jẹ? Bàbá yẹn ò lè ṣiṣẹ́ kápẹ́ńtà mọ́. Ẹ wojọ́ tó wọ bọ́ọ̀sì gan, wọ́n ń ṣọ́ kiri ni, wọ́n ń lé kiri, wọ́n ń ya fọ́tò ẹ̀. Bàbá yẹn ń sọ, bàbá tó record bàbá nu bọ́ọ̀sì jọ yẹn, ó ní wo Báyìí pé yìí ń sọ̀rọ̀ ohùn mi ni màá fọ́ ilé tí látẹ̀yìn ni. Ìjọ yẹn ni my beautiful sister tọ́lọ́ máa bá mi dúró tì, tó dẹ̀ ó yìí dúró tì bàbá tipá ní ṣọ́run ni. As a matter of fact gan, òun ló fẹ́ ṣe ìwé fún bàbá kan lọ sí Amẹ́ríkà, because gbogbo ìgbà yẹn bàbá ní evidence láti travel lọ sí Amẹ́ríkà, láti lọ láti jẹ́ kó gbé wọn kọ́ fún wọn wè. Àní mo sọ fún yẹn ní ẹ̀ is a big person, mo kúkú mọ̀ rí. Orí YouTube ló ti rí mi tó kọ̀ wá bá mi pé mind òun ṣe mọ́ mi. Kò yé yín, ọmọ Nàìjíríà ní, ṣùgbọ́n kò dé Nàìjíríà, ìlú òyìnbó lọ bí sí. Ìgbà tó ń ṣe gan, àwọn tó súnmọ́ gan wọ́n sọ fún pé à oníjìbìtì làwọn Nàìjíríà, kó má bá wọn ṣe nǹkan kan pọ̀. But tó kàn sọ pé ọkàn òun kàn bóun ṣe rí fídíò mi lórí YouTube, ọkàn òun kàn connect mọ́ mi ni. Ah ah. Ẹ lọ Google ẹ̀ náà, ẹ lọ wo iye tó ra mọ́tò tó rà fún bàbá yẹn náà. Ìjọ tó rí fídíò pé wọ́n ń lé bàbá kiri, tó gbé fídíò yẹn, weekend yẹn ló send owó tó fi ra mọ́tò yẹn fún bàbá. Àkànrà ń gbà yẹn ní because bàbá yìí wà níbi tó ti ń gbàdúrà. Ó send ẹ̀ ní. Ìgbà tó tún ṣe tán ló sọ pé ó agbé aṣe three way call ló bí bàbá àti ẹ̀gbọ́n bàbá, ṣé bàbá fẹ́ wá sí Amẹ́ríkà, àwọn máa sort it out bye bye bye, kí bàbá wa máa bọ̀ lamẹ́ríkà, kó wọ́n máa gbé lamẹ́ríkà. Bàbá náà láwọn ò fẹ́, bàbá láwọn ò fẹ́ pé àwọn kò lè máa wá káwọn máa lọ. So àwa wò pé òkè tó bá ti sort gbogbo justice for Mohbad tán, wọ́n á ti ẹ̀ṣọ́ lùdé lọ, wọ́n á lọ sinmi. Ẹ wo bọ̀bọ̀ tó collabo pẹ̀lú bàbá ńjọ́ tó kọrin yẹn, ọmọ ayé, ọmọ ajé mi ìmọ̀ ọmọ ajé yẹn rí nà. Àwọn wo ló yẹ kó máa ṣe nǹkan bẹ́ẹ̀ fún bàbá yẹn, kí bàbá yẹn lè máa rówó jẹun? Ṣùgbọ́n ẹ lọ́wọ́ gbogbo wọn, gbogbo wọn ló máa ń jáde sọ́rọ̀ ara wọn. Gbogbo wọn ló ń lọ sí ló ń lọ sọ́dọ̀ ẹni tó máa wò, ẹni tó ń ṣáájò fún wọn. Gbogbo wọn ti lọ síbẹ̀, wọn sọ pé ọmọ wo ló ń jẹ́ Mohbad nínú yín, ó máa làlùyọjú gbogbo yín lọ. Nǹkan tí wọn gbogbo wọn ṣe ń dùn pé ó kú nìyẹn. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ yẹn ní olórí burúkú tẹ́ ẹ̀ béèrè Mohbad, tẹ́ ẹ̀ béèrè bàbá ẹ̀. Ẹ lọ wò wọ́n anywhere tó bá ti fẹ́ kọrin, ẹ lọ wò wọ́n. Ṣé ń gbọ́ mi? Ẹ lọ wò wọ́n tó bá ti fẹ́ kọrin. Wọn ò ní kọ́kọ́ kọrin tí wọn, because kò sẹ́ni tó ń gbọ́, kò sẹ́ni tó ń mórin wọn. Wọ́n wá ní, "Before I start this music, I want to give tribute to Mohbad." Wọ́n wá kọ́kọ́ kọrin Mohbad. Wọ́n ti mọ̀ pé kò dẹ̀ sí adití gan tó bá pòrin Mohbad etí àlà, ẹni tó ń ṣe gan tó bá pòrin Mohbad á fẹ́ support. Ẹ̀rọ bẹ́ẹ̀ mi ò mọ bó ṣe lọ. Gbogbo agbárí tí gbogbo yín lò ní mo mọ̀ yẹn. Èèyàn kan sọ pé torí wọ́n ń disturb àwọn celebrity yẹn ní Kòròdú ní gbogbo wọn ò ṣe lọ kí bàbá. Now, Busola, I want to ask you a question. Tí ìyá wọn tó bá yẹ pé ìyá wọn ló ń gbé Kòròdú, ṣọ́ọ̀ni lọ kí Busola? Tó bá yẹ pé bàbá wọn ló ń gbé Kòròdú, wá sọ pé torí àwọn tout tó wà ní Kòròdú, kò síbi tí tout ò sí náà, wọ́n máa sanwó lẹ́ni tó bá fáwọn tout lówó, wọn ò ní disturb wọn náà. Busola, I'm asking you now. Tó bá yẹ pé ìyá wọn ló ń gbé Kòròdú, wá nítorí àwọn tout ń disturb wọn bẹ̀, tó bá lọ kí ìyá wọn, wọn ò ní lọ mọ́. Come on now, ẹ jẹ́ ká kéwé kúrò lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ ò kọlà, ewé ló kọlà fẹ́kọ̀ọ́. Kí ta ṣe ń ṣe báyìí? Kí ta ṣe ń ṣe báyìí? Ẹ sọ pé torí bàbá ń gbé Kòròdú, wọ́n ń disturb wọn lọ ṣe lọ kí bàbá mọ́. Mélòó nu wọn ló lọ? Come on now, come on now. Èmi wá ń bi yín sí pé tó bá jẹ́ ìyá wọn àbí bàbá wọn ló ń gbé Kòròdú, ṣé wọn ò ní lọ? Wọn ò ní lọ kí wọn?